Pẹpẹ àwọn Òṣùgbó, Ilédì Àwò ló wà. Tá a bá ń sọ nípa àwọn ọwọ́ ọ̀pá, Ìrẹ̀tẹ̀ ní pẹpẹ tiwọn, Ìdì ní pẹpẹ àwọn ẹlẹ́yẹ tí wọ́n pè ní pẹpẹ àwọn àjẹ́, Ìgbàlẹ̀ ní pẹpẹ eégún wà, pẹpẹ Ọ̀ṣun ó wà nígbó Ọ̀ṣun bẹ̀, pẹpẹ Òkun ó wà létí Olókun níbẹ̀, pẹpẹ Ògún ó wà nídìí Ògùngùn. Oríta mẹ́ta ní pẹpẹ Èṣù wà náà. Tí wọ́n bá ń ṣe iléyà lọ́wọ́, tí wọ́n bá gbé ẹran iléyà wá, máa jẹ. Mo sọ statement, mo ní pẹpẹ ibi ìrúbọ ni. Ó lè jẹ́ ibi ìrúbọ òòṣà, ó lè jẹ́ ibi ìrúbọ sí Ọlọ́run, ó lè jẹ́ ibi ìrúbọ sí ènìyàn. Ṣàpébà mo sọ pé òrìṣà dá. Ṣé o mọ̀ pé pẹpẹ wà lórí àtàn? Èmèrè orí àtàn wà, èmèrè orí ìta wà, èmèrè ìdí ọ̀gẹ̀dẹ̀ wà. Pẹpẹ àkọ́kọ́ tí a lè pè ní ti Christian, inú oko ló wà. So tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ pẹpẹ tíbi tire ni. Ìdí ni wípé pẹpẹ àkọ́kọ́ tí wọ́n kọ́ máa gbé kalẹ̀, Kéènì àti Ébẹ́lì wọ́n rúbọ tán, ibẹ̀ ni àṣàsí ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni sà, tó ti ń sàṣàbùrú ẹ̀, ibẹ̀ ni àbìlú ti bẹ̀rẹ̀, ibẹ̀ ni ikú ti bẹ̀rẹ̀.
Lórí pẹpẹ.
Ibẹ̀ náà lèpè ti bẹ̀rẹ̀. Mo lọ sí church kan rí tí ìránṣẹ́ Ọlọ́run bọ́lá sí òò. A lọ bẹ́ẹ̀ ni ó bọ́lá sí òò níwájú pẹpẹ. Ó ní Ọlọ́run o, tó àfi tó bá pe òun, ó ní àfi tẹnu mílíọ̀nù àlẹ́, ó ní àfi tó bá di oní òwò. Ṣé àwọn pẹpẹ àmọ́ irú bíbá ó ní májẹ̀mú tó fi gbé kalẹ̀.
Ìyẹn pẹpẹ yín ń bí.
Bẹ́ẹ̀ ni o, wọn ń dédé gbé pẹpẹ kalẹ̀ ẹni tí ò bá yé ni. Mi ò ráṣọ tá a wọ̀ tí ò ní gbó, mi ò rí ẹ̀wù tá a wọ̀ tí ò ní ya, mi ò mọye mọ́tò tá a ní tí ò ní padà dìdàkudà, páńgolo ló máa dàgbẹ́ yìí. Ṣe rí ilé yẹn, ó máa tàn. Gbogbo ohun tá a ní, ẹsẹ̀ bàtà 6 wa dẹ̀ kọ́ la ní. Wọ́n yá wa lò nítorí àwọn èèyàn sì máa padà rẹ̀bẹ̀ tí wọ́n kọ́lé sí lórí. Which is pé bá a ṣe wá ilé ayé lófo bá padà ní kí ni o bá a ṣe lọ. Ẹja sáré ìjọba Ọlọ́run àti òdodo ẹ̀.
Yorùbá Gidi TV.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé, gbogbo ọmọ Ọlọ́run tó ń gbétò yìí, ẹ kú àmẹ́tíbà, ẹ sì kú àmójúbà wa o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní àti máa wò lórí ètò yìí lónìí. Bí ìṣe wa tún ní olùṣọ́ àgùntàn tí wọ́n jẹ́ wòlíì ní ẹ̀gbẹ́ mi. Ẹ káàbọ̀ sórí ètò.
Ọlọ́run á dá ògo padà fún ọ torí ìwọ nìkan ni Ọlọ́run, lẹ́yìn ẹ̀ kò sí ẹlòmíràn mọ́. Olúwa gba ọpẹ́ wa. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì ni mo gbàdúrà sí gbogbo fún gbogbo ìwọ tó ń gbọ́ mi. Ohun tó ń pa ẹ́ lẹ́kún ní kọ̀rọ̀, ohun tó ń pa ẹ́ lẹ́kún ní gbangba, ohun tó ń fi ọ́ ṣẹ̀sín láàrin àwọn ológo, ẹ̀mí mọ́ fòpin sí. Àánú máa ṣiṣẹ́ fún ọ. Àṣẹ tí Ọlọ́run fi dá ayé àtọ̀run ó máa gbé ìwọ àtèmi ró. Ọ̀rọ̀ wa dẹ̀ máa já sọ́pẹ́. Jésù Olúwa wa. Orúkọ mi ni Wòlíì I.O. Ajílóore Atamátàsé JP. Gbogbo èèyàn ń pè ní bàbá wòlíì Ajílóore Atamátàsé ti iléeṣẹ́ ìránṣẹ́ Christ Artillery Crusaders, tí Ọlọ́run bá gbé ibùdó agbára àánú kalẹ̀ sí Olúwo níyì ibi pẹpẹ Ọlọ́run yìí.
Tó ẹ jẹ́ n bẹ̀rẹ̀ ìbéèrè mi lórí àwọn nǹkan tẹ́ ẹ sábà máa ń sọ̀rọ̀ nípa ẹ̀, nípa àsè oúnjẹ. Ìbéèrè àkọ́kọ́ ni pé béèyàn kan bá ń jẹrú àwọn àsè yìí, ṣé kìí ṣe pé ó ń ṣàkóbá fúnra ẹ̀? Nítorí pé nínú Bíbélì o, àwọn méjì kan ń bẹ tán pè ní Jákọ́bù àti Ísọ̀. Ṣé mọ̀ wípé oúnjẹ ni Ísọ̀ ló jẹ ló fi ta ògo ẹ̀ fábùrò ẹ̀? Bàbá bẹ́ẹ̀ bá lè ń ṣe nǹkan ní ìsìn, tá a bá wá wá sí ọ̀dọ̀ ọ̀rú yín báyìí pé ẹ fẹ́ ṣe patí, ẹ fẹ́ ṣe birthday, ṣé èèyàn ó lè jẹun? Torí pé kó má lọ jẹ́ àsè, kó má lọ dìbẹ̀rù sí èèyàn lọ́kàn.
Ọlọ́run kó má dàyé wa láàmú.
Àmín.
Ṣe rí ibi tí àwọn èèyàn wa wọ́n ti mọ Bíbélì kọjá Bíbélì. Ṣé àwọn ọ̀pọ̀lọpọ̀ Bíbélì ti yé wọn débi pé ó ti di ìdàkudà sí wọn lọ́rùn. Ṣe rí tí kíní kan nínú law, wọ́n máa ń pè kíní kan ní clause. Clause yẹn tó wá sọ pé gbogbo èèyàn ẹ̀ gbọ́dọ̀ jáde o. Wọ́n wá clause yẹn ni wípé ìwọ tó bá jẹ́ ọlọ́pàá, sójà, ẹ̀yìn nọ́ọ̀sì, dókítọ̀. Ṣe rí wípé gbogbo èèyàn náà pé, ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn. Ibi tí ẹ̀ ń gbìyànjú láti rìfáà sí yẹn, ẹ̀ ń sọ nípa ọkùnrin Jákọ́bù àti Ísọ̀. Wọ́n ní àwọn méjèèjì láti inú oyún náà ti jọ ń jà lágbà o.
Wọ́n ń jà láti inú oyún.
Bẹ́ẹ̀ ni. Tẹ́ bá rí wípé nígbà tó dé ìkóríta kan, ẹ rí wípé níṣe ni Ísákì ó láti mú ìyàwó ẹ̀ lọ nígbà tí ẹni ẹ gbà mí o. Àwọn orílẹ̀-èdè méjì kan sọ pé orílẹ̀-èdè méjì ló wà nínú rẹ̀ o.
Nínú ìyàwó ẹ̀.
Nínú ìyàwó ẹ̀ o. So kó tó di wípé Wọ́n wá bímọ, àwọn níbejì àkọ́kọ́. Inú ìwé Genesis chapter 25 lẹ ti máa rí. Nígbà tí wọ́n tún ń bọ̀ nílé ayé, èkíní di ẹsẹ̀ gìgírísẹ̀ èkejì mú. Tí wọ́n ti wà lórí battle yẹn o láti ọ̀run wá sílé ayé. Nígbà wá dé ilé ayé, tábà nígbà tó ní verse 25, ó ní àkọ́bí sì jáde, 25:25 nù, ó pupa, ara rẹ̀ gbogbo rí bíi aṣọ onírun, wọ́n sì sọ orúkọ rẹ̀ ní Ísọ̀. Àti lẹ́yìn èyí ni arákùnrin rẹ̀ jáde wá, ọwọ́ rẹ̀ sì di gìgísẹ̀ Ísọ̀ mú pé àṣewọ̀ á jáde ṣáájú mi ni. So it's a battle that has been there. Ó lọ́pọ̀lọpọ̀ wọ́n máa ń wò wọ́n rò pé ilé ayé ojú lásán ni. Ṣé o mọ iye èèyàn tó ń bẹ́ẹ̀ du ògo ẹni? A wà ní prayer kan lọ́jọ́ kan, pé prayer point, Olúwa jẹ́ kógo mi sọ̀rọ̀ láàrin ìdílé. Ẹlòmíì ò lógo, tó bá gbàdúrà yẹn jù, tí o ò bá gbàdúrà, ògo tiẹ̀ tó ju tiẹ̀ lọ lè má dìde, tó lóun sọ pé ògo ní tòun ni kó dìde jù. Ọ̀pọ̀ àdúrà tán gbà ìjákulẹ̀ ẹlòmíì ni tí àṣọ ẹlòmíì gbọ́dọ̀ jẹ́ aládùúrà tọ̀sán tó náà. Ibi tí mò ń lọ rèé, ó di gìgírísẹ̀ ẹsẹ̀ rẹ̀ mú. Bẹ́ẹ̀ ló sọ bẹ́ẹ̀ o. A sì sọ orúkọ ẹ̀ ní Jákọ́bù. Ṣé ti rí báyẹn? A sọ orúkọ ẹ̀ ní Jákọ́bù. Àwọn ọmọ méjèèjì bẹ̀rẹ̀ sí í dàgbà, ìkan jẹ́ ọlọ́dẹ, èkejì jẹ́ darandaran. Náà tó bá dé verse 29, ní Jákọ́bù sì pa ìpẹ̀tẹ̀, Ísọ̀ sì tinú ìgbẹ́ dé. Ísọ̀ sì fi Jákọ́bù pé èmi bí ọ fi ìpẹ̀tẹ̀ ẹ̀ òkè ń sọ pé ẹ̀wà tàbí ẹ̀bẹ.
Àsáró.
Àsáró, pé kó fún un kó fi bọ́ òun, nítorí pé ó ti rẹ̀ òun. Nítorí náà ni a sì ń porúkọ ẹ̀ ní Édómù. Ṣé òun gbádùn mi o?
Mo wà pẹ̀lú.
Jákọ́bù sì pé ta ogún ìbí rẹ fún mi lónìí. So it's an agreement lórí oúnjẹ tó jẹ.
Òkè kan yìí kúkàn èdè jẹun.
No. Wọ́n jọ ṣàdéhùn ni.
Àdéhùn wà.
So pé wọ́n ṣe àṣẹ ó lọ́jà sí, kò síbi tó ṣàṣe tí mi bẹ́ẹ̀ jàṣe, èèyàn náà ni ó jàṣe náà. Lọ́ka ìwé Ìṣe Apọ́sítélì orí 4, ó ní they go from house to house breaking bread. Kí ni breaking bread? Wọ́n ṣe àṣẹ, wọ́n ń jẹun. À ń kó èèyàn lọ sí Israel, à ń kó èèyàn lọ sóríṣiríṣi tourism ẹ̀ fún tourism. Kò sílùú tá ti ń bọ̀ yàn bí Israel náà. Wàá jẹ àjẹyó àti àjẹsẹ́kù, àfi tó bá lò lè jẹ mọ́, àfi tó bá sọ wípé kí ni o ò lè jẹ mọ́. Lọ́wọ́ àwọn ibi tó ti ń jẹun ní Amẹ́ríkà, ní gbogbo àwọn Europe, tó bá ti ríbi tó ti ń gbé oúnjẹ ọ̀fẹ́ fún yàn, àwọn ará Israẹli ló ń gbé fún yàn náà. Bàbá wa Abraham, Genesis chapter 18, ṣe bó láwọn àlejò mẹ́ta, ó sọ oúnjẹ odindi màálù ló gbé kalẹ̀ náà. Lọ́ka Genesis chapter 18, wọ́n náà dẹ̀ fi jẹ tán pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ abọ́ ẹ̀wà rice tí wọ́n sè.
Wọ́n kọ́kọ́ fi ṣàsun.
So that is what I'm telling you. Mo máa ń wo ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣẹ́wọ́n lòmíì ta ní àjẹjẹ ọkàn òun, ó jẹ ìfó, ó jẹ ẹ̀dọ̀. Ẹ béèrè pé ṣó ń fún èèyàn gẹ́gẹ́ lójú ayé?
Pé ṣé kò láhùn?
O gbúdọ̀ máa jẹun, wọ́n sì gbọ́dọ̀ máa fún ẹ lóúnjẹ, ó normal. Ibùdó agbára àánú tó wà yìí, tá a bá fẹ́ ṣàjọ̀dún, a máa dáná oúnjẹ, àwọn èèyàn máa kó màálù kalẹ̀, á dáná rẹpẹtẹ, àwọn èèyàn á jẹ. Kò sí ohun tí màá fún èèyàn jẹ tí mi ò ní jẹ nínú ẹ̀, torí mi ò ń gba kádàrá ẹ̀dá o. Mi sì ní gba kádàrá ẹlòmíì fún ẹ. Pé òun dáná oúnjẹ fún èèyàn gan, àlùbáríkà ni nà. So pé bóyá ẹ wá wá síbi program ẹjọ, sẹ́mi gan ò jẹ? Ṣáwọn ọmọ mi ò jẹ? Ṣé ìyàwó mi ò jẹ? Àwọn kan yàtọ̀ sáwọn tí ń gba kádàrá, tí ń bògo jẹ. Àwọn kan wà o, olórí burúkú ẹ̀dá ni wọn o. Mo sọ yìí láti lu èdè yẹn.
Tó jẹ́ pé láti bí àsè.
Ẹ àwọn wá ṣe bá dé wá ṣe kinní kan, àwọn ló mọ ohun tán fẹ́ fi ṣe. Bẹ́ẹ̀lẹ̀ tí àwa bá ṣe àdúrà làwa máa gbà. Orí kádùn ni wọ́n ń pè é. You understand?
Mhm.
Tó bá di September ń sìn, on the 7, láti bí on the 1 lọ́yún tí wọ́n máa jẹun níbí báyìí. Tó fi máa di 7, tó bá tiẹ̀ di Friday yẹn, wọ́n máa dálẹ̀ rẹpẹtẹ. Ẹ̀ẹ́dì tó máa ṣe àsun, tó máa hang ẹ̀. Bẹ́ẹ̀ làwọn èèyàn máa jà sínú kínní náà, máa jẹ pepper soup, lórí kálukú máa jẹ iyán, iyán iyán gidi. Ẹ kú nígbà bẹ́ẹ̀ ìyá mi bọ́n ṣe ojú fresh fresh iyán làwọn èèyàn jà, máa gbé wọn sílẹ̀ tí wọ́n máa jẹ iyán lọ.
Gbóná lala.
Tó gbóná. Inú mi dùn pé ẹ lè ṣẹlẹ́rìí mi. O gbúdọ̀ jẹ́ káwọn èèyàn jẹun kán yó kó ṣẹ́kù. Kò sádùúrà tó gbà tó olórí àdúrà. Ẹlòmíín lọ lẹ́gbẹ̀ẹ́ títì. Nígbà tá a wà ní, tí mo wà ní ND lẹ́kọ̀ọ́ ní Yaba, ebi máa ń pa á lọ́pọ̀lọpọ̀ ọgbà ẹ̀wọ̀n pé èlò náà fẹ́ fún wa láti Iléṣà sẹ́kọ̀ọ́. Ọ̀rẹ́ mi kan ló kọ́kọ́ dá sílẹ̀. Àwọn kan máa soríire, kò sí máa ṣe ní soríire. Weekend kan, ebi ń pa mí, owó ọkọ̀ tó máa gbé mi dé Sọ̀lọ̀ gẹ́gẹ́gẹ́, mo wà lẹ́ndí one, tó máa gbé mi dé Ìsọ̀lọ̀ gẹ́gẹ́gẹ́ ló wà lọ́wọ́ mi. Pẹ̀lú ìgbà míì gan náà, á tún dọ́gbọ́n Wọ́n wá gba bí Jíbóbu jáde síbi Mushin bẹ́ẹ̀, kó àmì sí kinní bẹ́ẹ̀, kó jáde sí Mushin, káforí lódò ọ̀nà Ìsọlọ̀. Ibi yẹn ń pa mí. Ọ̀rẹ́ mi ni àwọn ní party. Lèmi náà bá tẹ̀lé wọn, a bá dojú party, la bá jókòó, la bá jẹun. Ọ̀rẹ́ mi lọ, ẹ serve àwọn àlejò, ẹ serve àwọn kinní kan. Normally on Friday, native la máa ń wọ̀. Ẹ jókòó, ẹ serve, la bá bẹ̀rẹ̀ sí serve. A bá jẹun tán, bá a ṣe jẹun nìyẹn. Inú ìbá lóní party mi tún wà ní ọ̀la. Ẹgbẹ́ mi ò dẹ̀ sí létí mo rí lọ́dọ̀ ẹ̀. Bó la ṣe máa pàdé mu náà, kò ní ìdí pé mò ń lọ lé ńgbà yẹn, kò ní ìdí pé mò ń lọ lé ní gbà yẹn. Wọ́n wà níbi eré Babalọ́lá ń gbà yẹn lọ́nà tirẹ̀ bẹ́ẹ̀. Ọ̀yà mo ṣe sùdọ̀ wọn, bó ti jọ́ kejì, ó tún di party, la bá tún lọ party, la bá tún jẹun. Ọjọ́ kejì tó wà sọ pé ta la tẹ̀lé wá ló ṣẹ́jú sí wa. Àṣẹ kò mẹ́nìkẹ́ni lójú party. Àṣẹ every weekend bó ṣe lọ máa ń jẹun lójú party nìyẹn. Tá bá tún lọ, á tún di oúnjẹ fún wa dání lọ, tá fi máa sọ ọjọ́ kejì. Irú Sátidé yẹn máa di tọjọ́ Sunday. Ìgbà yẹn ọ̀dọ́ ni wọ́n, ọmọ eke ni wọ́n, sẹ̀lẹ̀ là ń lọ. A ti mọ̀ pé a tún máa jẹ ìpèsè lọ́jọ́ Sunday. Bá a ṣe yí mọ́ra nìyẹn. Wá ní kádùrá èèyàn máa gbà. Àwọn tá a fi sustain, tá a fi kúrò ní school gbà yẹn nìyẹn. Àdúrà wọn gbọ́dọ̀ gbà náà. Ẹ mọ̀ pé wọ́n ti àkọ́kọ́ kébi kúrò nù wá gbà yẹn, à níṣòro ẹjọ́ láyé ìgbà yẹn. Bá ti ní ṣòkòtò bíi mẹ́ta, torí shirt bíi márùn-ún, ó máa lò síra ni. O ti ní bàtà bíi méjì àti slippers kan, ayé ẹ ti dà. Gbogbo party wà lọ jẹbọ, ẹbọ náà pé ńgbà yẹn láì gbà yẹn. Àbí gbogbo 79 tá a bẹ̀rẹ̀ party jíjó, 78, 77, àwọn tó bá ń gbọ́ mi tó jẹ́ àwọn bíi 60 and above tó wà bíbá ẹbọ ni wọ́n ń pè ńgbà yẹn náà.
Ṣùgbọ́n farahàn nínú Bíbélì.
Pé kí ni?
Níbì kan tí wọ́n ti sọ fáwọn kan pé nígbà tẹ́ ẹ bá kọjá ńbẹ̀ o, ẹ má jẹ oúnjẹ wọn o, oúnjẹ tẹ́ ẹ bá fẹ́ jẹ o, kí ẹ sanwó láti fi rà.
Ẹ̀wọ̀n ń sọ̀rọ̀ ní Deuteronomy chapter 2 ló ti ń sọ̀rọ̀ yẹn. Jẹ́ ń lọ bẹ̀.
Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀?
Jẹ́ ń lọ Deuteronomy chapter 2 bó nìyẹn jáde. Ó ní wàá wo èdè kan tí wọ́n pè ń bẹ̀. Ọlọ́run ló sọ fáwọn ọmọ Ísírẹ́lì nígbà tí wọ́n lọ sílẹ̀ lérí. Ó ní ẹ kọjá ní orí òkè kan, òkè Séírì. Lọ ka Deuteronomy chapter 2. Ó ní tẹ́ ẹ bá débẹ̀, ó ní kí Mósè fi àṣẹ fún wọn. Òkè ó ní ẹ̀yin, ó ní ẹ̀yin ti yí orí òkè pẹ́tọ́, ẹ padà lọ sí àríwá, kí ìwọ kí ó sì fi àṣẹ fún ọmọ ènìyàn pé ẹ̀yin ó lẹ̀kún àwọn arákùnrin yín kọjá. Arákùnrin wọn ló sọ, ò máa rántí o. Àwọn ọmọ Ísọ̀ tí ń gbé Séírì, ẹ̀rù yín yóò bà wọ́n, nítorí náà ẹ ṣọ́ra gidigidi, ẹ má ṣe bá wọn jà, nítorí pé èmi kì yóò fún yín nínú ilẹ̀ wọn, àní tó bí ẹsẹ̀ kan, nítorí tí mo ti fi òkè Séírì fún Ísọ̀ ní ìní. Ọlọ́run ń ṣe ní wàhálà o. Ó ti pín o. Àwa èèyàn ló máa ń dà nǹkan rú o. Ṣẹlẹ̀ lòmíì náà, ayé ẹ̀dẹ́ padà bàjẹ́. Máa fi wọn bíbá ibi tó rí fàásì yẹn. Ọlọ́run wá sọ verses: owó ni kẹ́yìn fi ra oúnjẹ lọ́wọ́ wọn tí ẹ̀yin ó jẹ, owó ni kẹ́yìn fi ra omi lọ́wọ́ wọn pẹ̀lú tí ẹ̀yin ó mu, nítorí tí Olúwa Ọlọ́run yín ti bùkún fún ọ nínú iṣẹ́ ọwọ́ rẹ gbogbo. Ó ti mọ ìrìn rẹ ní aginjù. Wo statement yẹn. Ó ti mọ ìrìn rẹ ní aginjù ńlá yìí. Ní 40 ọdún yìí, Olúwa Ọlọ́run rẹ ti ń bẹ pẹ̀lú rẹ, ọ̀dọ́ ohun kan kò sì dá ọ. Ṣé ẹni bó ṣe ń rìn inú aginjù yẹn? Ọlọ́run ti mọ̀ wípé wọ́n máa débi tán dé. Kò síbi tọ́lọ́run ò mọ̀. Àmọ́ ẹ gbọ́dọ̀ jẹ oúnjẹ ọ̀fẹ́ o. Wá ìtọ́lọ̀ fi ní ká má jẹ oúnjẹ ọ̀fẹ́. Ṣé o rántí pé bàbá wọn tó ṣe Jákọ́bù kò fún Ísọ̀ lóúnjẹ ọ̀fẹ́ jẹ?
Jákọ́bù
Ó sọ wípé oúnjẹ tèmi máa fún ọ jẹ, máa gba ògo àkọ́bí lọ́wọ́ ẹ o. Ìyẹn dẹ̀ gbà. Tí wọ́n bá jẹun níbẹ̀ yẹn, wọ́n ti sọ ògo àkọ́bí nù padà. So gbogbo májẹ̀mú tó ń bá Jacob ṣiṣẹ́, májẹ̀mú yẹn máa stop. Orí àwọn ọmọ Israel, ọmọ Ísọ̀ ló ti máa ṣiṣẹ́. So kì í ṣe, mi ò sọ pé kéèyàn ya alájẹnù. Má ṣì mí gbọ́. Mi ò rí kéèyàn ya alájẹnù, torí oríṣiríṣi ló ń jẹ. Ṣé ọ̀rọ̀ mi yé ẹ?
Àgbọ́yé.
But the truth of the matter ni wípé kò sí ẹ̀ṣẹ̀ nínú kò eat corporately, kò jẹun maturely, normally, sensibly, pẹ̀lú làákàyè àtọpọlọ. Ṣé ẹ understand?
Àgbọ́yé.
Bẹ́ẹ̀ kì í ṣe pé kéèyàn wá ní listen to me, sórí èmi tí mo dúró yìí, tó bá ń ṣènáwó, tó bá gbóúnjẹ sílẹ̀, máa jẹ.
Ìnáwó nìyẹn.
Ẹ wá gbọ́ tuntun. Mo mọ̀ pé àwọn tó jẹ́ Christian kan wà níbi tán máa takọ̀rọ̀ yìí. Tí wọ́n bá ń ṣe iléyà lọ́wọ́, tí wọ́n bá gbé ẹran iléyà wá, máa jẹ. Bẹ́ẹ̀ ni sà.
Because ẹlòmíín á pa ẹran iléyá, wàá wá nítorí pé ó jẹ́ Christian kan má jẹ́ pé wọ́n ẹran ìbòrìṣà ni. No, kì í ṣe ẹran ìbòrìṣà, ìrúbọ ni wọ́n ṣe níbẹ̀ yẹn ní ìrántí àwọn gan. Muslim kan ló ní iléyá tá ń pa o.
Ta ló wà ní àwọn olóòtú?
Christian ló ní.
Lọ́nà wo?
Ẹ ṣe bí Ísọ̀ náà lọ fi rúbọ.
Ẹ pé Abraham lẹ ọ̀rọ̀ Abraham lẹ sọ, wọ́n fi Isaac rúbọ.
Ọ̀rọ̀ Abraham ló wà ńbẹ̀. Now, Isaac tán fi rúbọ yẹn, àwa ló yẹ ká máa celebrate ẹ̀. Gbogbo ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ ló di ẹ̀gbẹ́ ẹlẹ́gbàdà. You understand? Àwọn dẹ̀ ń celebrate ẹ̀. Ṣé bẹ́ẹ̀ yìí lẹ̀ ká kún? Ṣé mo pé a Christian a lè ṣe àmàtàkùrà wa? Kérúbù lọ́tà Sẹ̀lẹ̀, Sẹ̀lẹ̀ lọ́tà the Apostolic, the Apostolic lọ́tà CAC, CAC lọ́tà Anglican, Anglican lọ́tà Methodist, Methodist lọ́gá Catholic. Nǹkan tẹ̀ ń bá ká nìyẹn. Whereas Jésù kan náà ni o, Ọlọ́run kan ṣoṣo tí ò pé méjì náà náà sọ. You understand?
Àgbọ́yé.
Àwa gangan la ní iléyá. Ẹ wo tẹ̀síbù tó ń gbé kiri káńtà. No, look at it. Ẹ bí ẹni tó bá mọ ìtàn tẹ̀síbù nínú ọwọ́ Muslim. Àwọn Catholic Christians first, àwọn olókan òkúta ni ànábì ń kà tó ń pè ní Muhammed nígbà èrò kòkòrò owó làbúrò máa káàkiri tó ń ru òkúta kiri bí aláàrú. Gba kínní tẹ̀síbù kó máa kà á.
The rosary.
Rosary làwa ń pè é. Níbo ni rosary ti jáde?
Níbo ó ti wá?
Ìyàwó Noah, ìlẹ̀kẹ̀ ọwọ́ àti ọrùn ẹ̀ tó fi kọ́ra, tó fi ń count days, tó fi mọ̀ pé 40 days ni òjò fi rọ̀, tó fi count days ni, tó fi ìkan kọ́ ìkan, ìlẹ̀kẹ̀ ọwọ́ àti tọrùn ẹ̀ ni. So Christians náà ló tún ní gbogbo tẹ̀síbù tó tí àwọn Muslim kó dání. Ẹ wo Friday tá a máa ń ṣe ṣóòrù. Àwọn church mélòó ló ń ṣe ìṣòro Friday báyìí? Jẹ́ kó di alẹ́ Friday kó wá gbọ́, kó wá rí báwọn láì láì ariwo tó bá kọ́lé sẹ́gbẹ̀ẹ́ wọn lóru, ó rí tí wọ́n máa ṣe kísà síkìrì náà pé àbí kinní kan mìíràn lóru.
Ẹ mọ̀.
Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ wa ó ti di ẹgbẹ́ ẹlẹ́gbà. Now, Sunday service, Christian náà mọ̀ pé ó ń ṣe. Muslim ti ń ṣe Sunday service báyìí. Àwọn tó bẹ̀rẹ̀ nígbà yẹn, ṣé fati àbí àwọn Nasfat ló bẹ̀rẹ̀.
Nasfat.
Gbogbo àwọn lókù ti bàbá yìí Sunday service tí wọ́n múra gẹ́gẹ́gẹ́. Àwọn kẹsẹ̀ tí wọ́n ṣe ń ṣe aago 7 náà máa débẹ̀, ó da aago 2 kan tó kú. Ìyẹn tó wá ń kọ́. Tó bá dé Ìbàdàn wa ń bì lọ́nà àmúlòkó ń bí, full instrument, gẹ́gẹ́, gìtá, keyboard.
Lórí ṣàṣìkì.
Wọ́n fi ń ṣe Sunday service tiwọn. Bẹ́ẹ̀ náà fi ń ṣe Friday ìṣòru. Bí mo ṣe ń sọ̀rọ̀, tó wà ń Ìbàdàn máa mọ ṣe òun yẹn mi ìmọ̀rúkọ ẹ̀ ẹ́.
Ìṣòro. Ní mọ́ṣáláṣí.
Ní mọ́ṣáláṣí tí wọ́n kọrin gidi, gbogbo orí Christian náà change sí ti Islam, tí wọ́n jó gidi gan. Bí mo yàn pé mo ṣe ń sọ, orí social media láwà, àwọn ará Ìbàdàn tó máa kí mi lẹ́yìn tó bá pàdé tó bá wọ́n á sọ fún yín. So ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ wa ní ẹ̀gbẹ́ ẹlẹ́gbà. Gbogbo nǹkan táwa ń rí fault lé lórí làwọn rí i pé kí ló ń sàwọn eléyìí, nǹkan gidi tá ẹ gbé sọnù làwọn náwó mú. So àwa gángan la ní iléyá. Àwọn ló fún lédè iléyá. Wọn ní iléyá já máa lọ rí àti rúbọ tán. You understand what I'm talking about? So ogún ibi pẹpẹ kan nìyẹn.
Pẹpẹ.
Bẹ́ẹ̀ ni.
Pẹpẹ tẹ wàá sọ ló èrò àwọn kan ni wípé à ń ṣe àsè, à ń ṣe ètò wòlíì, wípé ṣe ló dàbí pé èèyàn ń gbé ẹbọ sórí pẹpẹ, èèyàn gbẹ́bọ wọnú pẹpẹ Ọlọ́run, nítorí pé Jésù ti kú fún wa, pé kò sì sí pé ló kọ Jésù kí gbogbo erékún kó máa wólẹ̀.
Ẹ ṣe máa clear kinní kan fáwọn èèyàn. Lẹ́yìn ìgbà tí a ti fi Jésù ṣe ẹran ìrúbọ fún ẹ̀ṣẹ̀ aráyé, ẹran ìrúbọ fún ẹ̀ṣẹ̀ gbogbo aráyé.
Bẹ́ẹ̀ ni. aráyé.
Lẹ́yìn ìyẹn, kò sí purpose kankan ju wípé a ti kúrò ní abẹ́ ẹ̀gún ẹ̀ṣẹ̀. O ò lè dẹ́ṣẹ̀ ń sìn kó lọ máa rúbọ. Ẹ̀jẹ̀ ewúrẹ́ kò lè ká ẹ̀ṣẹ̀ ẹnikẹ́ni lọ. Ẹ̀ṣẹ̀ ẹ̀jẹ̀ àgùntàn kò lè gbẹ ẹnikẹ́ni là. Ẹ̀ ń gbádùn mi?
Àgbọ́yé.
Jésù ní ọ̀nà, òtítọ́ àti kíni o, àti ìyè. Ṣùgbọ́n ẹ̀rọ kan wà tá a máa ń commit o, ó dẹ̀ máa ń yà mí lẹ́nu. Àwọn èèyàn wa ti mọ Bíbélì ju Bíbélì lọ. Ṣe rí ooo, ṣe rí àwọn ọmọ ẹ̀yìn, Wọ́n á máa lọ láti ilé sí ilé. They break bread. Wọ́n á máa lọ, wọ́n á máa dáná oúnjẹ. Gbogbo wọn, wọ́n á máa dáná, wọ́n á máa jẹ. Ẹ gbúdọ̀ máa dáná kẹ́ máa jẹ. Ohun tí ó ṣe rí, kíní kan wà lásìkò tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Ṣe rí, this thing is in the church. Ní ayé ìgbà tí àwa kéré ní church, Anglican ní background ni. Sọ̀rọ̀ mi yé, mo lọ síjọ tó pọ̀ o, Anglican gẹ́gẹ́ ni. Ní ayé tí o tíṣà oko náà ń pè bẹ́ẹ̀ làwa lọ Catholic, torí màá mi, màmá tó adopt mi, first born ìyá mi ni wọ́n, ẹ̀rí wọn lọ́jọ́ yẹn, òun ló tọ́ mi. Ó gbàṣẹ tíṣà oko nípẹ̀tù Ìjẹ̀ṣà. Catholic tó wà níbẹ̀ là ń lọ, níbẹ̀ la ti ń kó Mary. Gbà tó kú, ó tún lọ gba tíṣà oko ní gẹ́gán ní Methodist, a tún lọ Methodist bẹ̀ St Peter ṣọ̀nà. From there, ọ̀dọ̀ àbúrò ìyá mi tó bí mi, gbogbo ń bẹ̀. Kí ni ajẹ́rìí ni mo ṣàjẹ́rìí, mo kẹ́kọ̀ọ́. Ẹ bẹ́ẹ̀ ni, mo ṣe ajẹ́rìí gan. Gbogbo àwọn Alábí Iléṣà, gbogbo àwọn Àjàyí, kò sẹ́ni tó mọ̀ mí bẹ́ẹ̀ tí mo kéré. Mo wà very vast gan.
Ajẹ́rìí Jèhófà.
Mo ṣàjẹ́rìí Jehovah báyìí mi, mo èmi wọ́n ṣàwà tí mo bá mú báyìí, tí mo bá wà sùtọ̀, máa àtúntà fáwọn èèyàn now. Ńgbà àtúkù ń bẹ̀ yẹn, ní between that period, mo tún ti lọ Sẹ̀lẹ̀. Ọ̀dọ̀ èjì ni mí ní Sẹ̀lẹ̀ o. Ibì kan náà ni mo gbé tán ti mú mi lọ sọ́dọ̀ bàbá Ọbádáyé ní 1977, tán ni mo máa ń rí ìran rí òkú. Kì í dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ọlọ́run, mo Anglican under age, mo gbójúmọ́ra mi bíi wòlíì ni. Bí àṣà tí mo bá sọ̀rọ̀, I have places I can refer to in Iléṣà. Wòlíì tèmi mi níbi ẹ kí ló bá àwọn èèyàn wà lóyìnbó, máa pray fún ọmọ aṣọ tó ń ṣẹlẹ̀ fún ọ. Ìgbésẹ̀ báyìí ni kò lọ gbé lódẹ̀kù.
Wọn ò ní sọ problem wọn.
Mi ò ń béèrè lọ ẹbí ẹnikẹ́ni pé ṣé mo bí ẹ pé kí ló ń ṣe rí. Máa pray fún ẹni. Ohun tó Ọlọ́run bá sọ fún mi lèmi máa sọ fún ẹ. Ẹ yóò mọ̀ pé ẹlòmíì, ọ̀tọ̀ ní nǹkan tó máa pè ní problem, ọ̀tọ̀ ní tó ń jà lógun. Wàhálà lòmí tó máa wá síbi tó wá rí mi, "Daddy, ìyá ọkọ mi ni." Ìyá ọkọ ẹ wo? Nígbà kan, Ìjẹ̀bú Òde branch wa ló ti ó fẹ́ rí mi, èrò pọ̀, kò rí mi. Ó wá trace wá síbàdàn. Pàtó wá wá síbàdàn bí báyìí, ó wá bá àwọn tó jẹ́ àwọn òṣìṣẹ́ mi sọ̀rọ̀, wọ́n wá jẹ́ kó tètè ráyè rí mi. Bó ṣe wọlé báyìí, mo ṣe ní, "À, arábìnrin, pẹ̀lẹ́, yóò dára fún ẹ, ó dẹ̀ dàbí awojú Olúwa." Ìyá yìí, awojú Olúwa, awojú Olúwa làwọn tó ń wọ ọmọ. Ìyá ẹ̀ ń kọ́? À, ó ní mo ṣe o, kò síbi tí ìyá òun ò ti dé, alálùbáríkà nìyá òun, kíní kan nìyá òun. Ọ̀rọ̀ tí mò ń sọ ẹ̀, tó bá jẹ́ orí rédíò, ọ̀pọ̀lọpọ̀ ọmọ testimony ọmọbìnrin yẹn. Alábùrọ̀ kíní kan, mo fẹ́ rí ìyá ẹ̀. Ó ní ìyá òun ò lè ráyè wá. Àwa lọ jọ pàdé níjẹ̀bú Òde. Nígbà tí màmá dé, táwa jókòó wájú ọlá àti mo ní, "Màmá," àmọ́ ní báwo ní kí la ṣe máa ṣe lórí ọ̀rọ̀ ọmọ yìí láti bímọ? Àwọn olóhùn ti ṣe wàhálà, òun ti ṣe everything, òun ti ṣe bọ́ọ̀n ti ṣàwò lọ́mọ náà ń ṣe. Mo ní, "Mummy, ẹ̀yin lẹ fẹ́ kọ́ ọmọ ìbímọ, bóun lòun ṣe ń jẹ́ kọ́ ọmọ ìbímọ? Irú nonsense wo, irú embarrassment wo?" Mo kàn gbé Bíbélì mi ni, bọ́bọ́ bàtà, mo fẹsẹ̀ sílẹ̀. Mo ní, "Màmá, ẹ ti mú mi lónírọ́ nìyẹn bíi wòlíì." Mo ní tí mo bá jẹ́ wòlíì, mo ní mo lo ìpè bàbá Timothy Olúwọlé Ọbádàrẹ ní 1977 láàrin àwọn ọmọ kékeré tó kójọ pé ká lọ kán ṣe túlẹ̀ fún deliverance tán, pé tó ní kan yọ ọmọ yòsọ ọmọ ọmọdé ya wòlíì ní èrè ṣèṣe àti sígbẹ́lẹ́kọ̀ ọmọ ọlọ́mọ. Mo ní mo lo ìpè bàbá Bíléwù ní Ọ̀ṣọ́fà tó tọ oró fún mi lórí ní 80. Mo lo ìpè bàbá Pìrẹ́, mo lo ìpè bàbá Àkàdé kan pa ní Kaduna, mo lo ìpè bàbá Adédọ̀yìn, mo lo ìpè bàbá Michael Ojú Ọlọ́rọ̀ bàbá ọtọmátì tó tulẹ̀ fún mi Ìbàdàn. Mo ní, "Màmá, tó bá jẹ́ ìlẹ̀ wà ń di ọ̀rọ̀," mo lókun yín gbà tó bá kú kò ní ní ayẹyẹ. Ó ní kí ló dé? Wọn mọ̀ ṣe calm down nìyẹn pé ẹ wá sọ reason ọ̀rọ̀ pé misunderstanding láàrin ìyá ọkọ sí ìyá ọkọ, pé torí àwọn èèyàn ọyún ọkọ ìfẹ́ dárúkọ kó má dàbí embarrassment níjẹ̀bú Òde wọn bẹ́ẹ̀ ni, torí wọ́n lówó kan, wọ́n lówó, wọ́n wá ní ọmọ ọmọ ṣe lọ pick ìyàwó nílé olòṣì, ló bá sọ pé kọ́mọ má fẹ́ wọn mọ́, lọ́mọ wa lọ fẹ́ wọn. Mo lẹ́yìn tí nà wọ́n ní 1-0, ọmọ ẹ tiẹ̀ wọlé wọn fún wọn ní 1-0. Òun dẹ̀ sọ pé wọn ò ní bímọ nílé yẹn. Mo ní, "Mọ̀mọ́, ẹ̀yìn lẹ lose. Tó bá jẹ́ ọmọ yẹn bá bímọ bẹ́ẹ̀ ló ti 2-0, ẹ jókòó, àwọn ó jókòó, embarrassment ló máa jẹ́ fún wọn." Ọ̀rọ̀ tán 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 kọ à yóò ṣe ní iye màmá yẹn ṣe ló ń ló dà kàn ṣe báyìí, kàn ṣe báyìí, ló fi bímọ. Now, ẹjọ́ tí yẹn gbé wá níwájú Ọlọ́run àti ẹjọ́ ìyá ọkọ ẹ̀ ní pé ká tó fẹ́ra nìyá ọkọ sọ pé àwọn ò ní bímọ, òun ò ní gbà káwọn bímọ, pé òun nígbà kan fẹ́ra ni mo mì so àwọn ò nígbà kan fẹ́ra. So ìgbà tó wá fagídí fẹ́ra, ó ti wá gbà pé ìyá ọkọ ni ò jẹ́ kóun lóyún, láì mọ̀ pé ìyá tiẹ̀ ni. So mi ò ń gbẹ́jọ́. Tí bá ti pray fún tó lọ́n bá sọ fún mi lèmi ò sọ fún ẹ. Ó tẹ́ ẹ lọ́rùn, kò tẹ́ ẹ lọ́rùn, èmi ti sọ tèmi. Tó bá ti ń ṣe rántí, máa pa fóònù ẹ létí. Tí mo fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ nàbí mo bí ilẹ̀ ẹ̀ ibi tẹ́ wáyé, àwọn èèyàn ló wà bẹ́ẹ̀, lọ béèrè pé ta ni mo bí lówó rí.
O lè rí mi kí n sọ pé owó iṣẹ́ ìjòyè báyìí lọ mú wa, mi sì ń gbowó lọ́wọ́ èèyàn. Wọ́n fẹ́ mi lọ́rẹ o, kò sí ohun tẹ́ǹkì fún mi. Wọ́n fún mi mọ́tò, wọ́n fún mi ńlẹ̀, wọ́n fún mi lódindi ilé. Kí ló tún kù láì ṣe pé mo ní kán fún mi? So mi ò ní problem gbogbo yẹn. Ẹ̀yin ní tẹ̀sí wa ń bí ojú tó lé ojú tó kò náà. But the truth of the matter is this: mi ìṣẹ̀ ní máa bí ẹ kí ló bá wá. Tí bá sì ti bí ẹ, àmì tí bá sì ti sọ̀rọ̀ fún ẹ, kí ni kẹ́sẹ̀ bá sọ pé lọ ṣe nǹkan báyìí, tó bá ń sọ story, èmi ti pa fóònù. Mo ti rí èèyàn tí mo sọ fún pé wá bí lọ sí àsè, mo ní kó lọ sí àsè, ó ní kí ni mo dẹ̀ sọ bó ṣe máa ṣàṣe yẹn. Kó tó máa sọ story, mo ti pa, mi ò ráyè.
Àsè yìí àti bí àwọn nǹkan tó fẹ́ dàbí ètùtù wọ̀nyí.
Bàbá, ṣe ẹ fẹ́ lóòótọ́?
Ṣé kì í ṣe bí ẹni gbẹ́bọ sórí pẹpẹ?
Ẹ Mọ ohun tó ń pè ní Ṣe rí gbígbẹ́bọ sórí pẹpẹ póríṣiríṣi.
Pẹpẹ Olúwa. Ẹ ṣì ká wò ó.
Ṣe rí ẹ, kí náà ń pè ní pẹpẹ gan?
Pẹpẹ.
Pẹpẹ.
Ó ní n ta lè pè ní bí ibi tí wọ́n ṣe lọ́jọ̀ fún Olúwa, bóyá tí a ti ń sin lọ́run.
Ẹ jẹ́ kí n wá analyse ẹ̀.
Àwọn kan ń pe Púpìtì chọ́ọ̀chì ní pẹpẹ.
Ẹ mo ti ṣiṣẹ́ púpìtì fún yàn, pẹpẹ náà ni. Ṣé ẹ rí pẹpẹ ní ojúbọ òrìṣà. Ẹ jẹ́ kí n mú wá sí level everybody lẹ́nu. Anywhere you call pẹpẹ, ojúbọ ni. Ó wá lè jójúbọ Ọlọ́run, ó lè jójúbọ òrìṣà, ó lè jójúbọ èèyàn, ó dẹ̀ lè jẹ́ ojúbọ ìmọ̀lẹ̀. Àwọn èèyàn máa ń ṣe mistake kan, wọ́n á ní pé òòṣà, mo sọ fún ẹ pé òòṣà ẹni òrìṣà dání Bí àwọn Ṣàngó, Ògún, kinní kan yẹn.
Ẹ wí bẹ́ẹ̀.
Mo dẹ̀ sọ kò sẹ́ni tí kì í bọ òòṣà, kò sálùfáà bẹ́ẹ̀ tí ì bọ òòṣà. Àáfàá ń bọ òòṣà, bẹ́ẹ̀ ni babaláwo náà ń bọ òòṣà, gbogbo àlà ń bọ òòṣà. Mo analyse ńgbà kan. Mo ní pé àwọn bá sọ pé Ọlọ́run Babalọ́lá tó forí lè tán lọ bìkan o, ṣé wọn ti sọ Babalọ́lá dé òòṣà ni?
Tàbí àwọn ọba Àwọn ọba tá à ń dọ̀bálẹ̀ kí fàyà gbolẹ̀ wọ́n ti do òòṣà wa nù.
Àáfàá yìí máa sí. Wọ́n lé kejì òòṣà. Ẹ listen to me.
Téèyàn bá dọ̀bálẹ̀.
Ọba kan wà nílẹ̀ Yorùbá yìí, ó lóun gan lọ́ba lórí òòṣà.
Bẹ́ẹ̀.
Ó ní gbogbo òòṣà ọlọ́dà ni wọ́n wà. Ohun tó fi ń claim yẹn, ọjọ́ tó sọ, mo rẹ́rìn.
Olúwo.
Olúwo ló sọ. Ohun tó dẹ̀ ń claim ni wípé mo understand ohun tó sọ, mo dẹ̀ support ohun tó sọ. Ìdí rèé, èèyàn ní gbogbo òṣè, èèyàn lògùn tó wọ́n mọ àgbẹ̀dẹ, òun lẹ lágbẹ̀dẹ tí wọ́n kọ́kọ́ rí tó ń rọkọ́ tó ń ràdá. So ohun tó ń pè ló sà unique person ni, so they appreciate him. So àwọn ọmọ ẹ̀yàn gbà tó dé, wọ́n ní kó like ajá, ó like ẹ̀ mu. So tó bá tó wá fẹ́ ṣe craft kan tó ní ṣe, wọ́n á rántí ọ̀gá wọn pé, "Ah, ọ̀wọ́ ẹlẹ́dàá wa, ẹlẹ́dàá ọ̀gá wa kó gbé wa lẹ́yìn o." Òògùn ò tó pe rẹ̀ lọ́lọ́run náà. Now wọ́n wá yàtọ̀ àwọn yẹn oríṣàdá èèyàn bíi tèmi. Èmi gan mò ń gbàdúrà, ẹ̀ ń gba àtàmátàsí àtàmátàsí mi ì tí kọ àwọn èèyàn ń sọ pé Ọlọ́run àtàmátàsí. Èmi gan gbàdúrà kan tí n bá kú tán kí máa pe Ọlọ́run mi, kádùn àwọn ọ̀dẹ̀ máa gbà. Òun ni mo ṣe ń try gbogbo ohun tí mo bá lè ṣe láti stand well níwájú Ọlọ́run àti níwájú àwọn èèyàn. You understand? Torí mo fẹ́ káwọn èèyàn náà máa pe orúkọ mi tí n bá lọ tán, kán má pe orúkọ mi sí yẹ̀yẹ́ àti àbùkù. Èkìtì ní mẹ́ra o, mọ́jèṣà, mo le gan díẹ̀ o. Ọ̀rọ̀ mi àbá mi sọ ní àpè lórí aago, bá ti ń sọ̀rọ̀ máa gbé aago kó. Ṣé mo fẹ́ tọrọ owó lọ́wọ́ ẹ̀ ni? Tí bá dẹ̀ ní kó ṣiṣẹ́, tó bá wà ń lo òyìnbó, o lè send owó kan fi bẹ́ẹ̀ ṣiṣẹ́. Kò sún tó burú níbẹ̀ tó rò sí níbí tó dá lòmíì ò mọ nǹkan kan. Ẹ̀yìnkùlé lọ̀tá wà, inú ilé la ṣe ní gbé. Tí Ọlọ́run ò bá lo Mósè fún wọn nínú Deuteronomy chapter 2 pé tẹ́ ẹ bá ti débẹ̀, ẹ̀ gbọ́dọ̀ jó oúnjẹ bẹ̀ o, wọ́n á jẹun, wọ́n á mu nà. Ẹlòmíì á fẹ́ ṣiṣẹ́ fún anímọ̀mọ́ òun ni kó lọ ẹ̀rọ orí ọmọbìnrin tí mo fi ṣe ti Jẹ̀bú Òde yẹn. Kò iṣẹ́ wo náà fẹ́ ṣe tí ẹ bá dọ́dọ̀ wòlíì kàbẹ́nìtì tọ́mọ bá kó fún irọ́ ló ṣe nà. Ṣé wọ́n lè tí ì bá ṣe pé ẹ̀mí mọ́ tó tu síta, ṣé wọ́n lè ever expect pé ìyá ẹ̀ náà ló ti lé ọmọ ẹ̀ pa, pé á kú òǹgbẹ yẹn nígbà tó bá dẹ́sùn ẹ̀ tó wá ní ẹ̀bọ̀dá ẹ̀ kan ń bá ẹ ṣiṣẹ́ níbì kan, ọ̀rẹ́ ẹ̀ kan ló fún lówó tó bá yín ṣètò àdúrà. Bó bá ṣe, mo máa ń sòtọ́ fún yẹn o, mo lè lẹ́dàá o, mi ò ń condemn ẹ̀sìn, I'm not a fanatist. Tó bá jẹ́ àáfàá ló mójútó tó jẹ́ Muslim, má lo intermediary látàrí àwọ̀ àáfàá ẹ̀. Tó bá lágbò ní kò lọ́ra fún lówó àgbò. Àwọn kẹ́dẹ̀ máa ń ṣe ẹ̀rọ kan ẹni ẹ̀dá pẹ̀ bá mi fídíò ẹ̀, ẹ jẹ́ ń já yín sí, kò ní ṣiṣẹ́ láyé. Tẹ́.
Wọ́n ti bẹ́ẹ̀ ya fọ́tò ẹ̀, kò lè ṣiṣẹ́ mọ́.
Ìgbà tó bá mọ̀ ń send ẹ̀ sí, kó kàn lè mọ̀ pé.
Irọ́ ni. Tó rí ẹni tó bá ti lè trust, má wulẹ̀ fún. And let me tell you one secret today. Ṣé o rọ́jọ́ tẹ́niyẹn ti fi owó yẹn sí ránṣẹ́, tó ti fi ọkàn sí làdúrà ẹ̀ ti gbà? Ṣé o mọ̀?
Mi ò mọ̀.
Ọjọ́ tó ti fowó yẹn ránṣẹ́ pẹ̀lú àníyàn tó ti fi ránṣẹ́ yẹn, mo máa ń sọ fọ́pọ̀lọpọ̀ ẹ̀wọ̀ ọ̀pọ̀lọpọ̀ tíṣẹ́ wọn ò kì í dáhùn tó bá ṣiṣẹ́ wòlíì, iṣẹ́ àwọn wòlíì wa, iṣẹ́ àwọn ẹ̀mú kẹ́mi ò ń ṣe pásítọ̀. Tẹ́ bá pe pásítọ̀ sórí ètò tó jẹ́ olùṣọ́ àgùntàn, bó ṣe máa sọ̀rọ̀ yàtọ̀ sí tèmi.
Ìwàásù ni.
You understand? Èmi máa fi àwọn àṣírí wọn ẹ ni ibi tá ti ń tọ wòlíì wa, tí nǹkan bá dojú náà máa pe wòlíì náà, àwa sọ báyìí, àwa sọ báyìí. Mi ní tẹ̀, you can't be a good pastor and be a good prophet. Fivefold ni ìka pastor ní ìka prophet ní, kò sí wọn ń dúró pọ̀ dáadáa sórí báyìí, kò lọ pọ̀, kò lè lọ. Sójú àbá sọ pé I'm a pastor prophet, if she is either a pastor or a prophet. Ọlọ́run kan lè fún láwọn oore ọ̀fẹ́ díẹ̀ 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 gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, kó kàn bọ̀ bóyá bí àlá, torí àlá ṣe pàtàkì, bóyá kàn máa fi kàn wọ́n fẹ́rẹ́fẹ́rẹ́. But prophet is pointer. O ò lè point ìka yìí, kò sí bó ṣe fẹ́ point ìka olùṣọ́ àgùntàn tó point ni. Prophet ló máa go to the point. So níbi tí mò ń bá ọ̀rọ̀ bọ̀, so ó bá jẹ́ ẹran ló ní kó rà, lóun ní kó rà, máa sọ fọ́pọ̀lọpọ̀ àwọn tó bá tẹ́ yanṣẹ́ fún ẹ, kó ṣàbẹ̀là àná ní kó lò, kó ṣe omi tí lójú ẹsẹ̀ tán yanṣẹ́ yẹn fún ẹ. Tí bá yanṣẹ́ fún ẹ báyìí, ojú ẹsẹ̀ ní kó ṣe, òun ló máa dáhùn jù. Tó wá sì wò pé the next week máa padà wá next week, àwọn tẹ́ ẹ mọ̀ pé kì í ṣe ẹran ara ni à ń bá jìjàkadì, spirit ni, àwọn ẹ̀mí tó ń fò lójú òfurufú. Àwọn náà ti block ẹ̀kọ́ tó lọ́jọ́ yẹn, bá wa ṣe ó lè má ṣiṣẹ́ mọ́. So best thing, ọjọ́ kìíní, ọjọ́ kejì, kó ti ṣiṣẹ́ yẹn, kó ti kú ò, wàá mọ̀ pé iṣẹ́ ń dáhùn. Kí ni mo sọ? Wàá mọ̀ pé iṣẹ́ ń dáhùn. Tẹ́lẹ̀ bá ní ohun tí iṣẹ́ káàkiri káàkiri kò dá, mo máa ń rẹ́rìn-ín ni. Bóyá iṣẹ́ tó yẹ kó ṣe lójú ẹsẹ̀ tó ṣẹ̀ dóṣù kan sí ìyá gankan ti kú òun bẹ̀. Ó dàbí yẹ́rọ iye, ó dàbí àṣà àbájísà kan tó rí pọ́nìtì. Wọ́n wá ní mọ́tò ẹ̀ kọlù kinní kan, ó wá ní iṣẹ́ ọ̀rọ̀ mi ibè lọ́lọ́pàá bá ibè ló ń ju wọn láyé ra etí láyé ìgbà yẹn. Iṣẹ́ ọ̀rọ̀ mi ni kí ló ṣe fẹ́ rọ́wọ́ ìyẹn ti over now, you understand? So tá a bá ń sọ nípa pẹpẹ, mo sọ statement, mo ní pẹpẹ ibi ìrúbọ ni. Ó lè jẹ́ ibi ìrúbọ òòṣà, ó lè jẹ́ ibi ìrúbọ sí Ọlọ́run, ó lè jẹ́ ibi ìrúbọ sí ènìyàn. Ṣàpébà mo sọ pé oríṣàdá ẹ̀rọ bàbá Ọbádàrẹ báyìí, ó wà lórí ìlọ́nà Iléṣà, gbogbo wọn máa lọ síbẹ̀, wọn á lọ gbàdúrà bẹ̀. Ibi wọn gbé bàbá ọlọ́rẹ̀ rẹ sí, bàbá automatic, wọn á lọ síbẹ̀.
Níbi wọ́n sin wọ́n sí.
Tí wọ́n sin wọ́n sí, irú pẹpẹ kan ti wà ń bẹ̀ lórúkọ lọ. Ibi tí bàbá Mósè Orímọládé wà ní Kàrẹ́, wọ́n ti kó egun wọn kúrò lẹ́kọ̀ọ́, wọ́n lọ tún wọn sí Kàrẹ́. Àwọn èèyàn máa lọ síbẹ̀, wọ́n á lọ gbàdúrà. Bàbá Bíléwù ní Ọ̀ṣọ́fà, ó wà nínú ẹ̀kọ́ sẹ́píkà wà ń bẹ̀ táwọn èèyàn máa ẹ lọ, ẹ lọ kẹ̀gbọ́n èèyàn ṣe yí tòóró tòóró, tómi tómi tó gbẹ̀nà máa gbé síbẹ̀. Àwọn náà ti dòòṣà ẹ́ nísìnyí tí wọ́n ti sin ibi tán sí wọ́n sí. Kódà èèyàn ibi tí wọ́n gbé mọ́tò tí wọ́n lò láàsì sí, àwọn máa lọ síbẹ̀ lọ amọ̀jẹ̀ lásídẹ̀ǹtì. So gbogbo kíní depends on your spiritual understanding. Now tá a bá wá sọ nípa pẹpẹ, jẹ́ kí n analyse pẹpẹ díẹ̀. Mo sọ pé ibi ìrúbọ òrìṣà, àbí bẹ́ẹ̀ kọ́? So pẹpẹ jẹ́ nǹkan tí ó ní agbára díẹ̀. Nínú ìwé 1 Samuel chapter 1, chapter 5, wọ́n sọ nípa pẹpẹ. Tó bá kà ní verse 5 to verse 1 to 5, ó ní wọ́n wá ń sọ nípa nǹkan kan tó ṣẹlẹ̀ níbẹ̀. Kí ló ṣẹlẹ̀? Àwọn ará Philistine, wọ́n gba àpótí ẹ̀rí. Nígbà tí wọ́n gba àpótí ẹ̀rí, wọ́n wá lọ gbé àpótí yẹn, wọ́n wá lọ gbé sí ilé òrìṣà kan tí wọ́n pè ní Asdodu. Ilé òrìṣà Asdodu tí wọ́n gbé sí, the rest tó ṣẹlẹ̀ nígbà tó dé bá so, nígbà tí àwọn ará Asdodu jí ní òwúrọ̀ ọjọ́ kejì, kíyèsí, dragoni ti ṣubú dojúbolẹ̀ níwájú àpótí ẹ̀rí Olúwa. Wọ́n sì gbé dragoni, wọ́n sì tẹ́ sí ipò rẹ̀, wọ́n sì tún gbé sí ipò rẹ̀. Ṣe ibi tán gbé òòṣà yẹn sí, ojú pẹpẹ nìyẹn. Ó lè jódindi yàrá ńlá. Wo ibùdó agbára ẹ̀ bó ṣe tóbi tó báyìí, ibi pẹpẹ ló wà níwájú yẹn. À ń pẹran síbẹ̀ o.
À ń ṣe ní tibẹ̀, a máa ń dúró ń bẹ̀ tá a máa gbàdúrà, torí májẹ̀mú la fi gbé bẹ̀ kalẹ̀. So ti yé yín báyìí? So ó jẹ́ ká mọ̀ wípé òrìṣà yẹn, ó ní ojú ibi tí ó máa ń dúró sí. Tó bá ka Isaiah chapter 19 verse 1, ó ní ọ̀rọ̀ ẹ̀mọ́ ní ti Íjíbítì, kíyèsí, Olúwa ń gun àwọsánmọ̀ tí ó yára, ó ń gun àwọn mọ́tò tó with speed. Ó ní yóò sì wá sí Íjíbítì, a ó sì ṣí ipò àwọn òrìṣà Íjíbítì, a máa ṣí ipò wọn. Tó bá náà change ipò, ó ní pé ibi tí wọ́n ti ń bọ wọ́n, wọ́n change ẹ̀. So ojúbọ wọn ní pẹpẹ wọn, Ọlọ́run lòun á pa bẹ̀rẹ̀, òun á change ibẹ̀. So oríṣiríṣi pẹpẹ ló wà. Ojúbọ tàbí ibi ìpàdé. Ṣẹ́rí pẹpẹ, ó pẹpẹ, tẹ́ bá dé church báyìí, tẹ́ bá dé, ẹ wo ibi bẹ́ẹ̀, pulpit kan wà ńbẹ̀, pulpit kan wà ní church. Tó bá jẹ́ Celestial, ẹ rí table tí wọ́n gbé candle, kíní candle méje síbẹ̀ tó jẹ́ bí ọ̀pá fìtílà, gẹ́gẹ́ bó ṣe wà nínú ìwé ìfihàn, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n gbé aago síbẹ̀, wọ́n tẹ́ dáadáa, wọ́n porúkọ Olúwa síbẹ̀, wọ́n fi pinlẹ̀ pẹpẹ nìyẹn. Wọ́n ya ibẹ̀ sọ́tọ̀, wọ́n ní obìnrin ò ní débẹ̀ o, kíní kò ní débẹ̀ o. Pẹpẹ wọ́n sẹ̀tẹ̀, kí ló ń ṣe ń bẹ̀? Wọ́n ń rúbọ ọpẹ́ sí Ọlọ́run níbẹ̀. Ṣé yìí tá a bá ń sọ nípa pẹpẹ, oríṣiríṣi pẹpẹ ló wà. Ṣé yìí tí n bá ṣàlàyé fún yín, pẹpẹ ojúbọ Ọlọ́run ni, ojúbọ èṣù náà wà ń bẹ̀. So ìbílẹ̀ náà ní pẹpẹ tiwọn. Tá a bá mú ní ẹsẹẹsẹ, tá a bá ń sọ nípa Òṣùgbó, pẹpẹ àwọn Òṣùgbó, Ilédì Àwò ló wà. Tá a bá ń sọ nípa àwọn ọwọ́ ọ̀pá, Ìrẹ̀tẹ̀ ní pẹpẹ tiwọn. Ìdì ní pẹpẹ àwọn ẹlẹ́yẹ tí wọ́n pè ní pẹpẹ àwọn àjẹ́. Tẹ́ bá ń sọ nípa pẹpẹ eégún, Ìgbàlẹ̀ ní pẹpẹ eégún wà. Pẹpẹ Ọ̀ṣun, ó wà nígbó Ọ̀ṣun bẹ̀, létí Ọ̀ṣun. Pẹpẹ Òkun, ó wà létí Olókun níbẹ̀. Ṣe ń gẹ̀tì mi báyìí? Pẹpẹ Ògún, ó wà nídìí Ògùngún. Oríta mẹ́ta ní pẹpẹ Èṣù wà náà. Now, àwọn pẹpẹ kan tó wà again táwọn èèyàn máa gbé. Ṣé ẹ mọ̀ pé pẹpẹ wà lórí ààtàn níbi tá ń gbẹ́bọ sí? Bẹ́ẹ̀ ni sà.
Pẹpẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Látàn.
Bẹ́ẹ̀, pẹpẹ àwọn àgbà wà ní orí ààtàn.
Kíkà.
Bẹ́ẹ̀ ni. Ṣé bàbá dẹ̀ ń sọ̀rọ̀ nípa èmèrè? Èmèrè orí àtàn wà, èmèrè oríta wà, èmèrè ìdí ọ̀gẹ̀dẹ̀ wà. So àpẹpẹ ohun tó bá lọ gbé fún ọ lórí, tó bá fẹ́ gbé fún èmèrè oríta, oríta ló máa wà. Tí eléyìí tó bá fẹ́ gbé ẹbọ tó fẹ́ gbé fún, tí wọ́n fẹ́ gbé fún èmèrè orí àtàn, orí àtàn náà máa gbé lọ náà.
Àtàn ní pẹpẹ tiẹ̀.
Níbẹ̀ wà. So bí àwọn pẹpẹ ṣe wà lọ nìyẹn. Tẹ́ bá dẹ̀ ń rí àwọn pẹpẹ, ó tún nígbà nínú Bíbélì, pẹpẹ àkọ́kọ́ tí a lè pè ní ti Christian, inú oko ló wà. Genesis chapter 4.
Kí ló sọ?
Nígbà tó ń sọ pé kí Kéènì àti Ébẹ́lì kan rúbọ, ṣé bórí pẹpẹ náà ti rúbọ? So tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ pẹpẹ tíbi tire ni. Ìdí ni wípé pẹpẹ àkọ́kọ́ tí wọ́n kọ́ máa gbé kalẹ̀, Kéènì àti Ébẹ́lì wọ́n rúbọ tán, ibẹ̀ ni àṣàsí ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni sà. Tó ti ń sàṣàbùrú ẹ̀, ibẹ̀ ni àbìlú ti bẹ̀rẹ̀, ibẹ̀ ni ikú ti bẹ̀rẹ̀.
Lórí pẹpẹ.
Ibẹ̀ náà lèpè ti bẹ̀rẹ̀, torí nígbà tó pa àbúrò ẹ̀ tó forí gba ẹ̀gún, wọn ni yóò máa jẹ́ sánsá àti alárékèrè. So tó bá ń sọ nípa ti pẹpẹ, ti bí tire ní pẹpẹ. Orí pẹ́ẹ́lí tó bá lọ ṣe ń pẹpẹ. Don't let me deceive you. Ẹ̀yàn tó máa wòlíì tó máa lọ ṣọ́ọ̀ṣì kọ́tà dúró níwájú pẹpẹ. Mo lọ sí ṣọ́ọ̀ṣì kan rí tí ìránṣẹ́ Ọlọ́run bọ́lá sí òò. A lọ bẹ́ẹ̀ ni, ó bọ́lá sí òò níwájú pẹpẹ. Ó ní Ọlọ́run o, tó àfi tó bá pe òun, ó ní àfi tẹnu mi lónìí àlẹ́, ó ní àfi tó bá di oní òò. A lọ bẹ́ẹ̀ ni sẹ́ẹ̀ ló tún wá padà lọ sí nígbà tá a lọ ẹ̀ ṣé aláwa wòlíì, ẹni bá pàdé wòlíì tí a bọ́ ní ogun tó wà náà. Ọjọ́ tó bá tó pàdé wòlíì tiẹ̀ ló tó lè bọ́ ní ogun. Mo ṣe prayer fẹ́ nìyẹn ni. Èèyàn ńlá náà pé tẹ́lẹ̀ tí nǹkan ti lọlẹ̀ fún. Ẹ̀mí Ọlọ́run ní pé bíbí ò tí mò ń wọ inú òòrùn ló wà. Mo ní lálàá kan tí wọ́n bọ́ ògbà aṣọ kúrò lára, ó ní bẹ́ẹ̀ ni mo láyé ti sọ ẹ́ sí o. Ìgbà tá a bẹ̀rẹ̀ sí wa lọ́tà bẹ̀rẹ̀ sí wa bọ̀ kí a ṣiṣẹ́ bá a ṣe lé àṣetàn a ṣe bí a ṣe Nàìjíríà ń bí ni. Ó ti tán fẹ́ nílẹ̀ lóyìnbó bí ẹni lọ sọ́jà ni. Nígbà táwa wò lọ́wọ́ bọ̀, lẹ́mí Ọlọ́run wá fi nǹkan kan wọ̀n mí. Mo ní church wo ló ń lọ tẹ́lẹ̀? Orí chairman church tó gbógun ti pastor. Ó tú church yẹn lé pastor yẹn lórí. Pastor yẹn náà lọ bọ́ra sí òòfù fún pé gbogbo tó ní máa tú tán lára ẹ̀. A ṣe lọ padà bá ìránṣẹ́ Ọlọ́run yẹn. Mo wá ní kó ṣe àṣẹ níbi táṣe ti máa ń kọ́ mi nìyẹn. Àfi kó ìlú jọ. Ọmọ kan máa ń kórè jọ ni tí wọ́n bá dáná. Ọmọdé á wá jẹ, àgbà á jẹ, ọkùnrin á jẹ, ewúrẹ́ á jẹ, ńbẹ àgùntàn á jẹ, èèrà inú ilẹ̀ á jẹ.
Ń bá wá broke tí ò lè dáná ńkọ́?
Ẹ ó depend lé case. Ọlọ́run ló ń bó ṣe handle case oníkálukú. Another topic nìyẹn.
Ká fi ilẹ̀ fúnjọba.
Àbá gbé ìgbésẹ̀, àwa bẹ̀ ránṣẹ́ Ọlọ́run yẹn, ọ̀dọ̀ ẹ̀ náà láti ṣe gbogbo kinní yẹn.
Ọ̀dọ̀ ìránṣẹ́ Ọlọ́run yẹn.
Ọ̀dọ̀ ẹ̀ láti lọ ṣe. Àfiṣe ni. Àwa pe gbogbo kan, ṣe everything. Ó wá bọ́ra sí òòrùn again. Ó wá tú àdúrà ṣe fún ní òò. Ó ṣe òun gan wá wọṣọ oyè ẹ̀ nínú pẹpẹ ńbẹ. Ló ṣẹ̀ tó wá ń wọṣọ bí tuntun fún ẹni yẹn náà. Àwa ṣúre fún ìwà seven tó wà ń bẹ̀. After that play àkàn lẹ́yìn ìgbà tó ń ṣe party, tá a ṣe ìnáwó, àmọ́ ìnáwó táwọn èèyàn jẹun tán, ṣe everything, ó wá lọ ṣúre fún ní nǹkan ṣẹ̀ bẹ̀rẹ̀ sí padà sípò bẹ̀ tún sójú àlá ojú àpálẹ̀ jojú ara. So tó bá ń sọ nípa pẹpẹ tibitire ni èmi ò mọ wọ́n pa fún yẹn o. Àwọn èèyàn ń like irọ́ dáṣọ. Mo máa ń júbà àwọn bàbá mi nínú Olúwa. Bàbá mi Bíléwùmí Ọ̀ṣọ́fà ọmọ Òjòpọlá, bàbá mi Michael Ojú Ọlọ́wẹ̀rẹ̀, bàbá mi Timothy Olúwọlé Ọbádáre, bàbá Ajíbólú Gbàrà sọ̀rọ̀ olú ọkọ ní à ọmọdé wòlíì ní nígbà tí tán mú mi lọ pé kó lọ ṣe ìtúlẹ̀, deliverance tán pé ìtúlẹ̀ tó wò tó ní kí ló ní wá ní kó sọ fún mi. Mo ṣe ń wò ojú àlá ni mo ti rí nǹkan, wá sọ nǹkan báyìí. So àwọn sọ nípa pẹpẹ, mi ò tí ì gbé pẹpẹ délẹ̀. So tá a bá ń sọ nípa pẹpẹ lẹ́yìn ìyẹn, another pẹpẹ tán gbé kalẹ̀ ní ayé tuntun òun ní pẹpẹ Noah.
Pẹpẹ Noah.
Ẹ òun náà pè ní pẹpẹ ayé tuntun.
Nínú Bíbélì.
Bẹ́ẹ̀ ni sà. Pẹpẹ ayé tuntun, tó bá wò ó ní ibi pẹpẹ yẹn tá a gbé lélẹ̀ ni wọ́n ti fún wa ní májẹ̀mú tuntun. Number one tí Ọlọ́run kọ́kọ́ sọ, ó ní òun kì yóò fi omi pàyé rẹ mọ́. Ìbẹ̀rẹ̀ náà ti sọ pé ló ti kọ́kọ́ sọ pẹpẹ ayé tuntun náà ń pè. Number two, ẹni èmi kì yóò kọlu gbogbo ẹ̀dá alààyè gbogbo bí mo ti ṣe tẹ́lẹ̀ mọ́. Ìgbà tó dé verse 22, ìyẹn nínú ìwé Genesis chapter 8, sọ pé verse 20 ni mo ti mú bọ̀ yẹn, tó dé 22, ó ní níwọ̀n ìgbà tí ayé yóò wà, ìgbà irúgbìn, ìgbà ìkórè, ìgbà òtútù, ìgbà ooru, ìgbà ọ̀dá, ìgbà òjò, ọ̀sán àti òru kò ní dópin mọ́. Ìgbà yẹn náà ṣẹ̀ wá pín gbogbo àkókò.
Ìyẹn new world.
Nínú ayé tuntun, pẹpẹ ìfihàn wà tí Ọlọ́run ti fi ara wọn jẹ wọn Ábúráhámù ní Genesis chapter 12 verse 7. Pẹpẹ kan nìyẹn. Ṣé àwọn pẹpẹ àmọ́ irú bíbá yìí, ó ní májẹ̀mú tó fi gbé kalẹ̀.
Ìyẹn pẹpẹ yín bí.
Bẹ́ẹ̀ ni o, wọn ń dédé gbé pẹpẹ kalẹ̀ ẹni tí ò bá yé ni. Ah, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ fi tẹ́ la nǹkan yé mi o, tẹ́ fà yé wọn mi, ṣùgbọ́n tán fi yé mi.
Nírú àwọn májẹ̀mú wo náà fi ń gbé pẹpẹ kalẹ̀?
Ah, ọ̀rọ̀ tó gùn díẹ̀ ní, bóyá ká fi sọ́jọ́ mi.
Olúbàdàn.
Sọ̀rọ̀ tá a fẹ́ sọ sí pọ̀. Now, má tẹ́ bá wọ Celestial, wọn náà lọ tẹ́ pẹpẹ fún yàn. Ọlọ́run jẹ́ kán jẹ́ ẹni tó mọ pẹpẹ tẹ́ pẹpẹ fún ẹ. Àwọn náà dẹ̀ sì máa ń fìjọ lélẹ̀. Tí bá lọ fìjọ lélẹ̀ fún ẹ, ó ní prayer tí máa ṣe. Wòlíì ni mi, onísọjí ni mi. Ẹ jẹ́ kán lọ sí Ajílóore Àtàmátàsí Prayer Life lórí Facebook, wọn aláwọn ìsọjí kọ̀ọ̀kan tí mo ti ṣe ń bẹ̀. Lórí kàrọ̀ wòlíì bẹ́ẹ̀, wòlíì kan bẹ́ẹ̀, èmi ò ń ṣe olùṣọ́ àgùntàn. I'm not a pastor. Mi mọ́ ọmọ ọjọ́ kójọ gbogbo tọ́lọ̀ ní kí n fi lélẹ̀ gan, torí Ọlọ́run ní kí n fi lélẹ̀ ní. If not, kò sí tó kàn mí. Mi ò ṣe olùṣọ́ àgùntàn mi lọ, èmi mi ní ṣọ́ọ̀ṣì.
Orí òkè lẹ́nu.
Ibùdó agbára àánú ni. Mo dẹ̀ ń ṣe program òun láwọn àìmọye church tán gbé fún mi. Ṣẹ́gẹ́tì báyẹn, pẹ́pẹ́ ìfihàn wà. Lọ́ka Genesis chapter 12 verse 7, ibẹ̀ lọ́lọ́run ti fara fa Abraham. Pẹ́pẹ́ mìíràn tó wà tán pè ní pẹpẹ ìpàgọ́. Ibẹ̀ ní Abraham, ìgbà tí Ọlọ́run tó bá fà, ìgbà ló wá pàgọ́ síbẹ̀. So pẹpẹ ìtẹ̀síwájú wà. Ìgbà tó dá ayé Ísákì ní Genesis 26, pẹpẹ májẹ̀mú, ìmúṣẹ májẹ̀mú ni wọ́n mú lérí iṣẹ́ fún. Pẹpẹ ìdámẹ́wàá wà o. Ẹ bẹ́ẹ̀ ni, pẹpẹ inú aginjù náà ló wà, Genesis 28. Ibẹ̀ náà pè ní Bẹ́tẹ́lì. Bẹ́tẹ́lì yẹn náà níbi ìfihàn àkọ́kọ́ fún Abraham. Ó máa ń líìkì mọ́ra. Ẹgẹ́ ìtọ̀rọ̀ tí mò ń sọ báyìí. Ibẹ̀ lọ́nà wa sọ pé ó dáa o, ẹ iye òróró wa ní òróró ń máa sọ fọ́lọ́pọ̀lọpọ̀ wàá kàn máa ṣe kinní kan bọ́ bàbá Ọlọ́run dá májẹ̀mú inú tẹ́jọ́ fi dá. Májẹ̀mú yàtọ̀ sí àdéhùn. Tó bá báyàn ṣàdéhùn ṣe máa wá rí ẹ lọ́la tí mo bá ráyè mi ní wà, ṣùgbọ́n tó bá jẹ́ májẹ̀mú ni kò ṣe break. Á tùjọ kóra wájú ègé nǹkan tó tún yẹ. Wọn ló ti fi jẹ́ pẹ́tàjẹ́ bá ń bẹ èèyàn jà, ẹ̀yà ara wọn náà máa wà. Ẹ lọ bẹ̀ wọ́n ni. Wọ́n tún wá pẹ́ ní ẹ̀ka lẹ̀, wọ́n tún rí ìṣẹ̀tù.
Àwọn kankan wa máa ń rú èmi lójú o. Nígbà tí wọ́n ní ìran ọmọ ẹ̀dá èèyàn ṣẹ̀, ó ṣe pàtàkì kí Jésù ó kú láti kí ó tó di pé wọ́n lè kó ẹ̀ṣẹ̀ wa lọ.
Ẹ̀ṣẹ̀ nìyẹn, Ọlọ́run sì ti kó lọ.
Èèyàn téèyàn náà bá tún ní problem ayé, ó ṣe pàtàkì láti ṣe àsè Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀?
Ẹ jẹ́ kí n sọ kinní kan fún wa.
Ó rò pé Ọlọ́run yẹ kó lè yanjú ẹ̀ láì.
Ṣe rí, level wa yà ó low. Spiritual life wa low. Ṣe rí, ihun tó máa ń ṣe mí láàánú, mi kì í discourage àwọn. Mo ṣe program kan gbà kan tí mo ní ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pastors tó ń sọ fún yín pé ẹ condemn wòlíì. Kò sún tó ṣe ń condemn wòlíì ju wípé tí wọ́n bá condemn wòlíì, ó máa affect church wọn. So they condemn a lot of things, they still come and meet wòlíì tó bá ti ní problem. O get ọ̀rọ̀ tí mo sọ báyìí? They will still come back to meet wòlíì. Àmọ́ àwọn tó lóko tó lóko tó jáwà wòlíì là ń ṣiṣẹ́ fún wọn, á lè dárúkọ wọn náà. Eléyìí tí ó wà lọ́sàn-án wá lálẹ́, wọ́n dẹ̀ wá ń gba ayé Jésù. Nicodemus ńkọ́? Ó fòru wà náà, ó dẹ̀ wà lórí àwọn olórí àlùfáà tó jẹ́ wípé àwọn náà ń tako Jésù. Jairus ńkọ́? Ibo làwọn yẹn wà nígbà tí wọ́n fẹ́ kan Jésù mọ́gi? Ṣé you understand? So àwọn gan ò lè come out ní gbangba kán láwọn fẹ́ defend wa, ìwọ̀n tí ó máa affect wọn. But in truth of it, tí n bá ní mò ń ṣe àjọ̀dún ìpè mi, ọ̀pọ̀lọpọ̀ màálù tí n bá pàtàkì bẹ́ẹ̀ ni tàwọn ìránṣẹ́ Ọlọ́run ló ń fún mi náà. Pé daddy, ẹ̀kọ́ àfẹ́ṣẹ́ ẹ̀fẹ́ ṣe àjọ̀dún ìpè, ẹ jẹ́ ká ẹ gbàsà ìyẹn tún kọ́. So the truth of the matter, lórí pẹpẹ tẹ́ ń sọ, ibo ganan máa ń gbé àwọn pẹpẹ sí? Ẹ jẹ́ kí n announce àwọn kankan fún yín. Ṣé ẹ rí pẹpẹ ìpàgọ́ àti ìképe Olúwa, Bẹ́tẹ́lì ló wà, Genesis chapter 12. So àwọn pẹpẹ ìpàgọ́ wà. Sọ̀rọ̀ mi yé yìí? Mo sọ nípa pẹpẹ ìtẹ̀síwájú àtẹ̀wé. Ibo ni pẹpẹ wà? Pẹpẹ inú igbó wà. Inú Genesis chapter 12 náà tí wọ́n kọ́ da sílẹ̀, inú igbó ni pẹpẹ àkọ́kọ́ wà.
Ká wá
Pẹpẹ orí òkè wà, Exodus tó bá mú ní 19 17, Mósè, orí òkè ní pẹpẹ tiẹ̀ wà.
Ká wá padà.
Pẹpẹ oríta náà wà.
Ká wá
Ẹni kọ́kọ́ gbé pẹpẹ sórí ìta, ṣé o mọ̀ ni? Abraham ní Genesis chapter 15. Oríta ló ti pa màálùú ọlọ́dún 3, àgbò ọlọ́dún 3, ewúrẹ́ ọlọ́dún 3, àgùntàn, ẹ̀yìn òrìrì àtẹ̀yẹ. Wọ́n wá tẹ síta tútù ìgbẹ́ ní gúnugún àtògbẹ̀ wá kó jẹ. Ó ti sọ̀rọ̀ ńgbà bẹ́ẹ̀ tó là sí méjì Tó sọ fún mi pé tá a bá calculate, èjì ogbè ló gbé jáde.
Tó là sí méjì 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 méjì. Apá kan náà sọ lánàá.
Ṣé ọ̀rọ̀ mi yé yín báyẹn? Àwọn pẹpẹ ìbísí wà tí Manoah nínú ìwé onídàájọ́, Judges ni mo ti ń sọ̀rọ̀ yẹn. Tó bá ka jẹ́ chapter 13 kọ́ ni, tó bá mu láti 18 níbi tẹ́ máa sọ, ẹ jẹ́ get it is right. Ṣẹ́rí kan máa dáná? Ah, àṣírí ni o, ẹ̀ẹ̀kan mọ́ ni o. Tẹ́ bá wò gbà tí bàbá Abraham ṣe ìrúbọ àkọ́ ní pẹpẹ ní Genesis chapter 15, ó wá ń lé àwọn tó fẹ́ jẹ. You don't choose, jẹ́ kó gbé èèyàn kó jẹ́. Now, ìgbà tó wá rálejò mẹ́ta tó pa màlúù fún ọ ló tó rọmọ bí Manoah, nígbà tán ló máa bímọ, òun ló bí Samson. Ó ní kẹ́ni yẹn dúró, kò ń ṣe àlejò yẹn, ní kó pa ewúrẹ́ yẹn. Iná tí ó dá tó fi ń so ewúrẹ́ ìyẹn fọ̀ sínú ẹ̀, ó lọ. Ẹ̀ ń kẹ́tì ọ̀rọ̀ tí mò ń sọ báyìí. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ tán pé ṣe rí pẹpẹ yẹn, ẹbẹ̀ ló tẹ. Àwọn pẹpẹ sì ń gbé pẹpẹ mi o. Bẹ́ẹ̀ ni, pẹpẹ ó ju pẹpẹ lọ. Wọ́n máa ń torí pẹpẹ kan rán nǹkan sí yẹn, ká torí pẹpẹ mí ìdàkadà. Ohun tèmi mọ̀ ní pẹpẹ ibi àdúrà. Mo rí èèyàn ibùdó agbára yìí níwájú ọba tí màá jí lọ́jọ́ ìkẹyìn nígbà tó máa kó èmi àti ìdájọ́, tó jẹ́ wípé tó bá ń ya ìgbẹ́ báyìí, ẹ̀jẹ̀ ló máa máa yà bí ẹni ṣẹ̀ bímọ. Ibùdó yìí ló gbà, wọ́n máa ń gbọ́ every month, ẹ̀kan lóṣù ni. Bó ṣe gùn tó rọ̀lù ẹ̀ báyìí tó sọ̀kalẹ̀, ó ló dàbí pé iná shock òun. Mo fi Ọlọ́run tí máa dúró níbẹ̀ ṣèdájọ́ ṣẹ̀rí. Bó ṣe sọ̀kalẹ̀, ibi tó stop sí nìyẹn. Mo ní testimony ẹ̀, mo lè ní kẹ́ wá lọ wò. Náà ò kì í ṣe òun nìkan. Mo rí èèyàn tó jẹ́ wípé ọmọ ni ó ní problem tó àtọkọ ẹ̀ jà. Ọkọ lùzì iṣẹ́, wá wá sẹ́kọ̀ọ́, wá ní kí ọkọ kíyàwó tún kúrò lábújá, kọjọ máa bọ̀ ní lẹ́kọ̀ọ́. Ìyẹn ló dá mi sọ tí ló bá gbé mọ́ fọ́tò ọmọ wa àti everything. Àṣẹ ìyá yẹn, tó bá ti ń rìn, ó máa ń gbọ̀n láti inú. So tọmọ ló gbé wá. Ìgbà tó máa yí ibùdó agbára ká, ìjọ kejì, ìjọ kẹta, wá pé àwọn òun ò gbọ̀n láti inú mọ̀. Later làwọn èèyàn tó mọ̀ nípa ẹni tó ń yẹ rí obìnrin yẹn pé Parkinson nìyẹn. Ọlọ́run níjà rógun Parkinson, mi ò mọ tí ń jẹ́ bẹ́ẹ̀.
So tá a bá ń sọ pẹpẹ, jẹ́rìí pé pẹpẹ kan ti gbé pẹpẹ kan mì, ibì kan náà ti sà sí wọn, ibì kan náà ti yanjú ẹ̀. So pẹpẹ gbé pẹpẹ mì. Ẹ rí i pé nínú ìwé Númérì, Numbers 23 ni mo ti ń sọ̀rọ̀. Ẹ rí i pé ó ní Bálámù sì fún Bálákì pé, mọ pẹpẹ méje fún mi ní iyì, kí o sì pèsè akọ màálù àti àgbò méje fún mi. Ibẹ̀ náà ti bọ́ síbẹ̀ tán ti sọ wípé àwọn fẹ́ fi wọ́n ré, tọ́lọ́run jẹ́ kan fi wọ́n ré. Ṣé o ti mọ̀ nípa pẹpẹ Gídíónì? O gbọ́ nípa pẹpẹ Gídíónì?
Ẹ ṣáà wò.
Ṣé rí pẹpẹ Báálì kan wà tí wọ́n gbé kalẹ̀, ó wà nínú ìwé Onídàájọ́ ló wà.
Àbí tán ti sọ pé wòlíì Báálì.
Ìyìn kọ́ o, àwọn wòlíì inú First Samuel, inú First King ló ti ń sọ̀rọ̀ yẹn. Tí Elijah àti àwọn wòlíì Báálì ọ̀tọ̀ tún nìyẹn. Èmi ibi tí mo tún ń sọ yìí, ṣe rí tí mo bá ń sọ nǹkan kan, mi ò mọ̀ púpọ̀, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó mọ̀ jù mí lọ. Kí ló ṣẹlẹ̀ níbi ibẹ̀? Ìyà burúkú ti jẹ àwọn ọmọ Ísírẹ́lì lọ́wọ́ Mídíánì. Ni Ọlọ́run bá bọ́ síbẹ̀, ló bá fara wọn Gídíónì pé, wọ Gídíónì o, ìwọ ni òun fẹ́ lò ó báyìí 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 o. Wọ́n wá bẹ̀rẹ̀ sí í bá lọ. Nígbà tí ó wá dé ìkóríta kan ni Ọlọ́run bá sọ fún Gídíónì, pẹpẹ àwọn òòṣà ìlú yín yẹn, lọ gé dànù. Máa wò bí o. Ó ní Olúwa sì wí fún un pé àlàáfíà fún ọmọ sọ nínú Onídàájọ́, Judges chapter 6 ni o. Pé nígbà náà Gídíónì mọ pẹpẹ kan níbẹ̀ fún Olúwa, ó sì pe orúkọ ẹ̀ ní Jehovah Shalom. Ó wà ní Ofra àti ní Abseri síbẹ̀ títí di òní. Òbí tí mo lọ ní verse 25. Ó sì ṣe ní òru ọjọ́ kan náà ni Olúwa wí fún un pé, mú akọ màálù bàbá rẹ, akọ màálù bàbá rẹ, bàbá ẹ̀ ní òòṣà tó máa ń fi bọ, àní akọ màálù kejì ọlọ́dún 7, kí o sì wó pẹpẹ Báálì ti bàbá rẹ lulẹ̀, kí o sì bẹ́ igi òrìṣà tí ó wà lẹ́bàá rẹ̀ lulẹ̀, kí o sì mọ pẹpẹ kan fún Olúwa Ọlọ́run lórí rẹ̀, lórí ibi agbára yìí, lórí ibi agbára yìí. Lórí ibo ni wọ́n pè é?
Orí ibi agbára yẹn náà ni.
Ẹ́?
Orí ibi agbára.
So lórí ibi agbára yìí bí ó ti yẹ, kí o sì mú akọ màálù kejì, kí o sì fi igi òrìṣà tí ìwọ wó bẹ́ lulẹ̀ rú ẹbọ sísun.
Igi yẹn náà ló máa fi
Òun ló fi prepare ẹ̀. Now, nígbà náà Gídíónì mú ọmọkùnrin 10. Gbogbo ẹbọ tó ń rú, èèyàn náà ló ń jẹ́. Ẹbọ tó bá ti rú fọ́lọ́run, èèyàn ló máa jẹ́. Ẹbọ Genesis chapter 15, ẹyẹ lọ́lọ́run ní kó lọ jẹ́, ṣùgbọ́n gbogbo ẹbọ ń sìn, èèyàn ni. Tó wá rí pẹpẹ yẹn sà, ṣe pé mo sọ pé oríṣiríṣi pẹpẹ ló wà? Mo ní pẹpẹ wà láìtàn. Wàá rẹ́ lòmíì tó ń lálàá, tó ń jó oúnjẹ ojú oorun. Pẹ̀ pé mo sọ fún yín, mo ní oríṣi àlá mẹ́ta ló wà: olùṣàlálá, àlá atọ́nà àti àlá òkùnkùn. Bóyá next episode ká wá sọ̀rọ̀ lórí àwọn àlá yẹn deeply, ká sọ nípa òkùnkùn yẹn. Bẹ́ẹ̀ jẹ́ kí n sọ lórí eléyìí. Kò sí, mo sọ fún ọmọ ní tán bá fẹ́ lóúnjẹ jẹ lójú oorun, wọ́n ṣe oúnjẹ yẹn ní ojú ayé ni. Wọ́n wá parí ẹ̀, wọ́n wá gbé síbi pẹpẹ kan, wọ́n wá pe lágbájá, ọmọ lágbájá, dìde kó jẹ oúnjẹ yìí o. Tó bá ti jẹ́ tó wà ní gbèsè ló jẹ yìí, òrí wa máa jẹ gbèsè. Wọ́n lè gbé mi wọn kan ní tó àgbà náà rèé o, oúnjẹ àgbà náà rèé, yóò wá máa rágbà náà. Wọ́n lè wá gbé ìmí ìwà kan sọ pé ilé tó ń gbé fẹ́ àìsàn ni o, yóò wá máa ṣàìsàn. Ẹ̀ńgẹ̀tì báyẹn, mo ní ẹlòmíì sì ní lójú àlá ẹ̀, wọ́n á parí iṣẹ́ fún wọ́n wá bú ṣe pé mo gbá research ni o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ fi kọ́ mi o, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, torí mi ò gbúdọ̀ máa sọ àwọn kan ló fi mọ̀ wọ́n jẹ́ kí n ní mọ̀.
Wọ́n wá mú.
Wọ́n máa ń mú ìdí ajá, ìdí ojú ara ajá tó fi ń súnmọ́ tí takọtabo, wọ́n á fi pèsè àsè, wọ́n wá fún ẹlòmíì jẹ, káwá bẹ̀rẹ̀ sí ní ìbásùn ojú oorun.
Káì.
Ìmí ọkọ ọ̀run ọ̀tọ̀, ìmí èlé tán fún àwọn abóbìnrin sùn, á dà nǹkan sí lójú àwọn, ó ti bẹ̀rẹ̀ sí ní problem. Ìmí nǹkan ọkùnrin ò ní ṣiṣẹ́ mọ́, ìmí ìyàwó ò ní bímọ mọ́, ìmí tó bá bóbìnrin sùn, gbogbo appointment tó ní ló máa cancel. Ìmí látìgbà yẹn níṣẹ́ máa dàrú. Ṣé bó ní pẹpẹ kan náà máa gbé sí wọn á fẹ́ wá gbé fún ilé ẹni pẹpẹ kan náà ni. So ogun pẹpẹ tí ń jà ní jẹ́ ká pẹ́ episode bẹ́ẹ̀.
Ogun pẹpẹ
tí ń jà ní. Ṣàpé mo dẹ̀ sọ fún ẹ pé pẹpẹ àkọ́tà sọ nínú Bíbélì, Ní Genesis chapter 4, ìgbà tí wọ́n gbé pẹpẹ tó ń rúbọ tán, lógún bẹ̀rẹ̀ sí í já wọn. Ibẹ̀ ni ikú àkọ́kọ́ ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni. Kí wọ́n ní káwọn èèyàn ó ṣe?
Ṣé ẹ rí number one, ìwọ gan gbọ́dọ̀ ní pẹpẹ nílé ẹ̀, ibi tó yà sọ́tọ̀ tó ti máa bẹ Ọlọ́run tọ̀sán tó. Kò ní ceremony tó bá ti dedicate ibì kan fún Ọlọ́run. First King chapter 8 kọ́ ni Solomon ó dedicate ibì kan fún Ọlọ́run. Ẹ lọ wo Second Samuel chapter 6, nígbà tó ń gbé àpótí ẹ̀rí bọ̀. Ẹ lọ ka dáadáa, nígbà tó kọ́kọ́ gbé bọ̀ lákọ̀ọ́kọ́, wọn ò rí gbé. Nígbà tó di ẹ̀kejì, ẹ̀wọ̀ tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Ṣé ni mo máa ń sọ kinní kan fáwọn èèyàn, Ọlọ́run kójọ kó jẹ́ ánímọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kó yé mi o, tẹ́ ẹ fi mọ̀ mí o, tẹ́ ẹ dẹ̀ fàyè, tẹ́ ẹ tí ẹ fi ayé kọjú ìjà sí mi. Ayé ò ní kọjú ìjà sí wa.
Àmín.
Now, ẹ rí i pé bó ṣe nígbà àkọ́kọ́ tó lọ gbé àpótí ẹ̀rí, wọ́n ń gbé bọ̀, màálùú tán gbélé lórí yẹsẹ̀ dànù, àpótí fẹ́ jábọ́, ó sà lọ mú dẹ̀kú. Ìgbà tó fẹ́ máa gbé ní ẹ̀ẹ̀kejì, lẹ́yìn ìgbà tán gbọ́ wípé Òbèdè Édómù ti di ọlọ́rọ̀, kí ló wá padà ṣẹlẹ̀? Ẹsẹ̀ bàtà 6 tí wọ́n wá gbé, ẹ lọ ka Second Samuel chapter 6 dáadáa, wọ́n á pa màálùú kan. Ẹsẹ̀ bàtà 6 míì tó bá tún gbé, wọ́n á tún pa màálùú kan. Ẹsẹ̀ bàtà míì tó bá tún gbé, wọ́n á tún pa màálùú kan. Bọ́n ṣe pa màálùú títí tí wọ́n fi gbé dé Hebron nílùú Dáfídì nìyẹn. Òun ní níbí. Nígbà tí wọ́n gbé dé Hebroni, nǹkan kan wà níbẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ò understand. Wọ́n ṣe gbé débẹ̀, the next thing ni wípé, the next tó máa ṣẹlẹ̀, ẹ máa wo, ó ní wọ́n sì mú àpótí ẹ̀rí wọn náà wá, wọ́n sì gbé kalẹ̀ sípò rẹ̀. Ipò ṣé wọ́n sọ pé ní ibi tí wọ́n bá gbé sí náà pè ní pẹpẹ, láàrin àgọ́ tí Dáfídì pa fún. Dáfídì sì rúbọ sísun àti ẹbọ ìrẹ́pọ̀ níwájú Olúwa. Dáfídì sì parí iṣẹ́ ẹbọ sísun àti ẹbọ ìrẹ́pọ̀ náà, ó sì súre gbogbo àwọn ènìyàn ní orúkọ Olúwa àwọn ọmọ ogun. Ó sì fún gbogbo àwọn ènìyàn náà, àní gbogbo ọ̀pọ̀ ènìyàn Israẹli, ọ̀pọ̀ ènìyàn tí a ti mọ iye màálù tán pa ní step kọ̀ọ̀kan bí Israẹli ṣe tó, àti ọkùnrin àti obìnrin, fún olúkúlùkù ní ìṣù àkàrà kan àti èkìrí ẹran kan àti àkàrà dídùn kan. Gbogbo àwọn èèyàn náà sì túká, olúkúlùkù sí ilé rẹ̀, inú wọn dùn. Ọwọ́ ẹran iye tí wọ́n pa kí àpótí ẹ̀rí tó lọ jókòó. Ẹ understand? Tọ́jọ́ bá ní pẹpẹ nílé ẹ tó yà sọ́tọ̀, kí ló ṣe ẹ́ tó pẹ́ yọ adìyẹ kan kan jẹ́ káwọn ọ̀rẹ́ ẹ bá ẹ jẹun? Ó ti tẹ́ pẹpẹ nìyẹn. Wàá dẹ̀ bẹ̀rẹ̀ sí bẹ lọ́hùn níbẹ̀. Kì í ṣe pé o bòṣà o, àwọn èèyàn ò mọ̀ pé tàbí ò bọ ìmọ̀lẹ̀. Ẹ wo sà, tá a bá máa sọ̀rọ̀ lórí next one, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ìmọ̀lẹ̀ ilé wa. Ìmọ̀lẹ̀ ni àwọn tó mọ bí wọ́n ṣe pinlẹ̀ nǹkan kan tó dẹ̀ máa ń da ọ̀pọ̀lọpọ̀ láàmú. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́rí tán lógun yẹn, òòṣà kọ́ ló ń dà wọ́n láàmú, ìmọ̀lẹ̀ ilé wọn ló ń dà wọ́n láàmú.
Ẹ ṣeun. So ká gbà pé lára àwọn ibi tẹ́ ń dárúkọ nínú Bíbélì tẹ́ ń ka yìí, ní Jerusalem ní Jọ́dánì ní, pé a ó fẹsẹ̀ tẹ̀bẹ̀ Nínú ìrìnàjò.
A máa débẹ̀. Ibi tí mò ń lọ rèé. Ẹ jẹ́ kí n sa iṣẹ́ gbogbo àtà ń lọ lágbára ọba. Wọ́n ti ní ká sùn sí September. Ṣé ní September yẹn, ẹ jọ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá báyìí, ẹ bẹ̀rẹ̀ sí gba form. That is sign of seriousness. Ṣé àwọn pẹpẹ kan wà ń bẹ̀?
Ní ìyẹn ní Jordan àbí ní Israel?
Àti Jordan àti Israel àti ní Palestine àti ní Jericho, gbogbo bẹ̀ la máa dé o.
Ibi tá a máa dé nìyẹn.
A máa débẹ̀. A máa dé Israel, a máa dé Jordan, a máa dé apá àwọn ibìkan ní Palestine, a máa dé ibìkan ní Israel.
Ẹ jẹ́ àjọ lọ.
Àwọn èèyàn olólùfẹ́ yín kẹjíjọ lọ. Ṣé rí àwọn ọ̀pọ̀lọpọ̀ alóhùn ti lọ sí Jerusalem rí, àwọn ti ṣe kìíní
Èmi ò tiẹ̀ débẹ̀ rí, ó sì wù mí kí n débẹ̀. Mo sì mọ̀ pé lọ́dún yìí á ṣeé ṣe.
Gbogbo àwọn olólùfẹ́ ní kẹjọ lágbára Ẹ wo ibi ibùdó agbára yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ rí ibẹ̀, Israel mo ti kó wa. Òun májẹ̀mú tó wà ń bẹ ní agbára. Ó di September 7 báyìí, a máa celebrate. September 5, a máa wà, gbogbo a máa wà ń bì. Every on the 10th, ọjọ́ kẹwàá kẹwàá ní oṣù, gbogbo èèyàn máa ń wà ń bì. Ẹ rí i pé wọ́n ti kó stage lọ, wọ́n tún máa to stage tá à ń kọrin, tá à ń ṣe gbogbo ẹ̀ ń bì. Ibi tí mò ń lọ ni wípé ṣe rọ́pọ̀lọpọ̀ bẹ̀yẹn, ó ní orúkọ Olúwa tó máa ń pè wọ́n. Ẹ jẹ́ kí n mú yín lọ Jerusalem. Tó bá fẹ́ kọ́lé, tó fẹ́ kó yá, tẹ̀lé mi ká lọ. Tó bá ń lé nǹkan tí ò bọ́ sí, jẹ́ ká jọ lọ.
Báwọn àṣírí bíbù.
My God, tó bá dé, wàá mọ̀ pé Ọlọ́run ń bẹ.
Àwọn àṣírí bíbù, àṣírí kan wà ń bẹ̀.
Lágbára ọba tó láyé àtọ̀.
Ẹ bá ń pe nọ́mbà yín àti báwọn èèyàn ó ṣe darapọ̀ nínú ìrìn àjò lọ sí Jerusalem.
WhatsApp nọ́mbà mi nìyẹn, WhatsApp mi ni 070352374.
50. Gbọ́ dáadáa lẹ́ẹ̀kan sí o, 07035237450. Tí a kọ́ gba fọ́ọ̀mù yẹn, 20,000, àwọn ọ̀rọ̀ àánú gbà. Orúkọ mi ni Wòlíì Ajílórí Àtàmátàsé. Ò ní jìyà mọ́. Àmọ́ gbogbo tó wù ká máa ṣe ilé ayé yìí sá, ayé máa tán o, ayé máa lọ pẹ̀lú ìfẹ́kúfẹ̀ẹ́. Ẹ jẹ́ á sáré ìjọba Ọlọ́run. Mi ò ráṣọ tá a wọ̀ tí ò ní gbó, mi ò rí ẹ̀wù tá a wọ̀ tí ò ní ya, mi ò mọye mọ́tò tá a ní tí ò ní padà dìdàkudà, páńgolo ló máa dàgbẹ́ yìí. Ṣe rí ilé yẹn, ó máa tán. Gbogbo ohun tá a ní, ẹsẹ̀ bàtà mẹ́fà wa dẹ̀ kọ́ la ní. Wọ́n yá wa lò nítorí àwọn èèyàn sì máa padà rẹ̀bẹ̀ tí wọ́n kọ́lé sí lórí. Which is pé bá a ṣe wá ilé ayé lófo lápadà ní kí ni o bá a ṣe lọ. Ẹ jẹ́ sáré ìjọba Ọlọ́run àti òdodo ẹ̀. Kì í ṣe pé kákan máa sọ pé mo ti gba Jésù lólúwa tó lùgbàlà. Àìmọye bọ́n wùrúwúrú nínú ọkàn, nínú ìgbé ẹ, nínú ìṣe ẹ, nínú ìwà wa. Ẹ jẹ́ ká sáré ìjọba Ọlọ́run. Ká ṣe kí ni o, ká dẹ̀ ní bẹ̀rù Ọlọ́run, torí gbogbo ohun tá a bá ṣe àjíǹ lọ́jọ́ ìkẹyìn. A ò ní sọ̀jọba Ọlọ́run. Jésù lolúwa.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Wo, ṣé ká má dára wa, gbogbo oògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Àbá tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́sẹ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Mo rántí sometimes tèmi kò ì mọ Ọlọ́run. Èṣù àwa ń wálé àfẹ̀yàn mi jẹ. Àfọ̀n lórí fífọ́ o tàbí inú rírun. Ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Allah làṣírí Sátánì tú.
Sani Sátánì mo gbé Bíbélì mi.
Àwùsùbíláì mo gbé Kúránì mi.
Ó já wa bíi ti tẹ̀lẹ̀ mo yá aṣọ jí. Psalm 109 mo kà bí Ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o àfinàra rẹ̀ dandan. Bélégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lomi àgbẹ̀ sí.
Wàhálì kẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o, àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mímọ́ o kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé o kì í sùn. Etí rẹ̀ ò di láti gbọ́ pé mi. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lè mí. Mi ò ṣẹbọ mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lè mí. Ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lè mí. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Torọ́ Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Ọlọ́run làbò wa tó di wá.
Bó bá ń lé wa wọn ò lè Là wa jẹ́.
Ọba ń lé wa, ò lè bá wa.
Ẹyinjú Olódùmarè máa là wá o.
Ọba ń lé wa, ò lè bá wa.
Ọlọ́run làpáta ìgbàlà wa o.
Ọba ń lé wa, ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Ọba ń lé wa, ò lè bá wa.
Bàbá ti ṣíji bò wá náà.
Ọba ń lé wa, ò lè bá wa.
Àgbàdo onígòdà ò mójú fàdíyẹ.
Ọba ń lé wa, ò lè bá wa.
Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa.
Ọba ń lé wa, ò lè bá wa.
Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa?
Ọba ń lé wa, ò lè bá wa.
Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o.
Ọba ń lé wa, ò lè bá wa.
Thank you, Father.
Yorùbá Gidi